Ṣẹ́rẹ́ àwọn tó ń ya map Kogi àti Kwara, ó mà ṣe, mi ò mọ tí mo lè sọ. Mo ní ẹ̀dùn nọ́mbò làwọn náà ti rí. Olórí burúkú làwọn òyìnbó yìí o. Wọ́n tún ti gbé wèrè dé, divide and rule. Ó ṣàǹká wọn lára pé Yorùbá ń lọ. Ẹjọ́ mélòó náà fi sílẹ̀ nínú ilẹ̀ Yorùbá tó kù? Ilẹ̀ Yorùbá ò máa ń ṣe ilẹ̀ kékeré. Ó máa lọ ní láìní omi lọ títí tí màá ní láwọn tó ń ka, tó ń ya map wèrè, tó ń ya map kí map yìí kiri. Ẹjá bẹ̀rẹ̀ bọ́n ṣe ya map Áfíríkà. Ṣe rí nǹkan tá à ń pè ní èdè tó ṣe pàtàkì? Ìgbà tán kọ́kọ́ ń ya map, èdè náà, èdè ìlú oníkálukú náà fi ń pè o. Ìgbà tó yá, wọ́n ya yí sí òyìnbó. Ìgbà ilẹ̀ máa gbọ́ Lagos, máa gbọ́ Lagos, South West. Ẹ̀ṣẹ̀ yẹn jẹ́ bí èdè Yorùbá. Wọ́n ti bẹ̀rẹ̀ ní ẹ, wọ́n fẹ́ máa pàtàn kítàn ní ẹ. So ẹ̀ nímọ̀ tán yẹn nímọ̀ bí tẹ́ dúró sí. Kẹrẹ àwọn amúnisìn, àwọn ìkà, àwọn amọ́niṣe ni wọ̀nyí, àwọn ìkà wọ̀nyí, àwọn ìran to steal, to kill, to destroy. Wọ́n máa ń bára wọn jà tẹ́lẹ̀ lórí Áfíríkà, nítorí ọrọ̀ Áfíríkà. Ẹ ò ṣé kò sì máa wọ̀ wọ́n lójú dè ní? Wọ́n sì wà lẹ́nu ẹ̀, wọ́n sì wà lẹ́nu ogun tó ń jà, tó ń sáré kiri, tó ń lọ káàkiri. Àwọn ṣáà láti dominate. Ṣẹ́ gbọ́? Dominated nation. Àwọn láti dominate Africa ni, àwọn láti dominate ibi ni. Wọ́n ṣáà wọ́n fẹ́ gbà tó gbogbo wọn nígbà yẹn ni wọ́n tú káàkiri Áfíríkà. Wọ́n máa ń bára wọn jà. Ẹ ti gbọ́rú ẹ̀rí ṣá? Olè ó ń bó lè jà toró wá jalè. Nǹkan oníǹkan náà gbé o, nǹkan oníǹkan náà jí o. Wọ́n tún bára wọn jà lórí ẹ̀. Ìwọ ló ní, ìwọ kọ́ ló ní, tí òun ṣe ti yín. Ọlọ́run ní agbára o. Kò ń ṣe tiwọn o. Wọ́n máa ń bára wọn jà. Ìgbà tó yá, wọ́n bá pera wọn jọ. Ẹni tó convene meeting yẹn, Bismarck, ló bá pè wọ́n jọ ní Berlin 1884. Ló bá sọ fún wọn pé, ẹ wò, kí là ń bára wa jà fún? Ẹ jẹ́ àyanjú ẹ̀ jàre. Ìyẹn náà wá ń pè ní Scramble and Partition of Africa. Àwọn náà wá ya map kí map. Wọ́n bá yà, wọ́n pín fúnra wọn, pín fúnra wọn. Ẹ ìwọ mú bì, ìwọ mú bẹ́ẹ̀, ká má jà. Ó yà, ìwọ gbà yẹn, ẹ̀hẹ́n, kò sí jà. Àwọn lọ kọ́ débi òkè, ìwọ lu à ń bẹ̀ yẹn. Ẹ òkè, mú fún mi apá bíi fún mi, ẹ mẹ́gbẹ̀ẹ́ bíi fún mi. Wọ́n ṣàpín wẹ́lẹ́wẹ́lẹ́ rádaràda. Wọ́n pín bó ṣe wù wọ́n. Wọn ò kí ẹ o bóyá ẹ ìgbà táwọn pín ibi, ìran míì wà lọ́hùn yẹn, kò kàn wọ́n. Economic interest yẹn náà, ọ̀rọ̀ lórí resources náà ṣáà náà. Tọ́lọ́n kó ṣàánú. Nǹkan ọrọ̀ àti ẹrú tó ń kó ló bá tán. Ṣé kán wá mọ̀ yìí pé àwọn tó ń ṣèdè yìí bí iná wà, àwọn náà wà ń bẹ̀ yẹn. Ẹ má yà wọ́n, ẹ má ẹ o. Àwọn lòún mú bíbà, ìwọ lọ mú yẹn. Ṣé wọ́n ṣe fún Yorùbá ni? Ṣé wọ́n pín ọmọ àìmọ̀ Yorùbá tó pín káàkiri sí Bẹ̀nẹ̀, Tógò, gbogbo ẹ̀ káàkiri? Kò kàn wọ́n. Kí ló kàn wọ́n yìí? Kí ló kàn wọ́n èdè tẹ̀ ń sọ? Oníkálukú ń pín according to bóun ṣe kọ́kọ́ débẹ̀, ẹ̀ bóun ṣe rí nǹkan mú bẹ̀, bóun ṣe win ní ogun pẹ̀lú kan bẹ̀. Wọ́n bá pín o. Wọ́n ṣe pín Áfíríkà nìyẹn o. Wọ́n bá ya map. Wọ́n ṣe ya map nìyẹn. Wọ́n ṣe ya map yẹn, wọ́n á fi demarcate territory ara wọn yẹn. Ok, kò ní ìdí ká ja bára wa jà mọ́. Ẹ nísìn, èmi ti mọ̀ pé mi lèmi ní bíbà ẹ̀, so mi ò lè yọ ẹ́ lẹ́nu. Ẹ ìwọ náà nìwọ nìyẹn. Àní bára wa jà àní lórí nǹkan oní nǹkan, lórí nǹkan tó ń jí. Ọlọ́run ọba àánú o. Táwọn ọba wọ̀nyí help wọn. Ìgbà yẹn náà ti ń lo divide and rule o. Wọ́n á mú ìran kan tó bá pín, wọ́n á wá mú minority, ìran tí ò fi bẹ́ẹ̀ sí ní side ibi tó pín. Wọ́n wá ní káwọn yẹn dominate àwọn tó nílẹ̀ gan tó pọ̀ jù, kó máa jọ̀gá lé wọn lórí, kó má jẹ́ kí nǹkan tó dá kó bọ́ sọ́dọ̀ wọn. Àbẹ́ ẹ̀gbọ́n kan tí yẹn sọ, ó ní wọ́n ní lọ́jọ́ iwájú. Ṣẹ gbọ́ èdè yẹn dáadáa? Àwọn amúnisìn ló lò torí bọ́n ṣe pín map yẹn. Ẹ lọ wo káàkiri Áfíríkà. Kì í ṣe àwa Yorùbá nìkan ló ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ káàkiri. Jẹ́ pé ẹni tó ń sọ èdè ń bì, wọ́n tún wà nílùú míì, wọ́n tún sọ èdè yẹn bẹ̀ yẹn, kò kàn wọ́n. Àwọn olè bá láwọn ò ní bára àwọn jà mọ́. Wọ́n ní ẹ jẹ́ káwọn wà báyìí. Ṣùgbọ́n Káwọn lè jẹ́ kí nǹkan ọrọ̀ táwọn wá kó kó lè máa lọ déédéé, kẹ́rù yẹn kó lè máa lọ déédéé, àwọn láti dominate wọn o. Kí ni lára nǹkan tó ṣe máa ń lò fún domination? Divide and rule. Àwọn tó wà nù ibi tán kó jọ yẹn, wọn ní jọ gbọ́ra wọn yé, wọn ní jọ nífẹ̀ẹ́ ara wọn, wọn ní jọ ṣe déédéé, wọn ní jọ ṣe ẹ oníkàkùn máa hàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ téèyàn ò bá gbéde ṣe bá mọ̀ mọ̀. Ẹ̀yin tẹ́ mọ̀ pé tí èèyàn àwọn tán bá tí wọn ò gbédè ara wọn tán bá jọ wà níbì kan, kò lè sí trust. Ẹ lè trust ara yín. Ìyẹn ń ṣe pé bóyá ẹ lajú àbí ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. No, ẹ gbọ́ra yín ni now. So kí ló ṣe fẹ́ báà lẹ ṣe jọ ṣe fẹ́ wà pàápàá báà lẹ ṣe jọ gbégbé ayé? Kò sí, àfi kẹ́ sọ èdè tiwọn tán replace ẹ̀ pẹ̀lú ẹ̀. Tó tẹ́ bá sọ èdè tiwọn, òun náà lè máa sọ lọ, kẹ́ lè jọ máa gbé lọ gbé lọ. By that, ẹ máa sọ èdè tí yín nù, ẹ sọ identity yín nù. So cultural heritage tán làwọn fẹ́ gbà lọ́wọ́ yín, àwọn fẹ́ break, àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ parun ẹ̀hẹ́n. Bàtọ́ Ọlọ́run jù wọ́n lọ. Wọ́n ṣe ń gbèrò tó ń ṣe, Ọlọ́run ò gbà fún wọn. Ṣé ẹni bọ́lọ́run ṣe yọ wá o? Tòró sì jẹ́ kí Yorùbá maintain èdè wa, àṣà wa, ijó wa, aṣọ wa, gbogbo ẹ̀, because Ọlọ́run spread ẹ̀ fọmọ Yorùbá, kò gbé sí ọwọ́ àwọn kan ṣoṣo. Kápó wà ní ọwọ́ àwọn ọba yìí nìkan ni láti gbà ó ti tán, ló bá tán, gbogbo ẹ̀ bá end síbẹ̀. Bàtọ́ Ọlọ́run yọ wá. So nǹkan tó máa ń ṣe nìyẹn. Wọ́n á jẹ́ kí ìdá míì tó jẹ́ pé kò tiẹ̀ sí ní ìran yẹn rárá, wọ́n á gbé wọlé, wọ́n á fi dominate àwọn tó kù. Ọ̀kan mú minority tó wà ńbẹ̀, wọ́n fi dominate àwọn tó kù, so that yẹn á máa press àwọn yẹn, àwọn á lè continue slavery, ìyẹn náà máa bá wọn promote poverty, so wọ́n á lè máa jí ẹrù kó lọ. Ọ̀rọ̀ lórí olè yìí náà ni o, òun ni o. So àwọn ìgbà tán ti rí pé òkè àwọn ti pín, àwọn ti pín káàkiri káàkiri. Àwọn tó ń sọ̀rọ̀ Kwara, Kogi, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ fún mi dáadáa. Ṣé mo kàn ti ṣe scramble and partition ní 1884? Ẹ̀hẹ́n, wọ́n ti pín fúnra wọn, wọ́n ti pín. Mo sọ fún yín rìnnà, Pọ́lọ́ ń sọ fún mi pé ṣé mo rí ilẹ̀ Yorùbá èyí tó kù yìí, níwọ̀nba ibi tó kù yìí, ọ̀rọ̀ ni o. Èyí táwọn èèyàn rò pé àwọn rí, wọn ò tí ì rí nǹkan kan, pé a ṣẹ̀ṣẹ̀ máa pé tá a bá padà sórílẹ̀ wa, tá à ń ṣe ìjọba wa, tá à ń gbórílẹ̀ wa, àwa rí nǹkan tó wọn Ọlọ́run ṣe fún wa lógo, àwa rí ọlá, àrí ọrọ̀. Wọ́n rí díẹ̀ díẹ̀ nú ẹ̀ tí wọ́n ti jẹ́ káwọn èèyàn mọ̀ ó pẹ̀lú nǹkan tó ń ṣe ń sáré wèrè kiri o. Wọ́n ti mọ̀ pé Yorùbá ń lọ, Yorùbá ti lọ, Yorùbá ti dúró, wọ́n mọ̀. Èyí tó kù ni pé òkè jẹ́ káwọn gbé irinṣẹ́ àwọn jáde, divide and rule. Òun náà ṣe ń pàtàn wèrè lẹ́kọ̀ọ́. Gbàtàn rí pé tàn wèrè òṣìṣẹ́, wọ́n tún bọ́ sórí, wọ́n tún káwọn kan jáde, wọ́n tún káwọn wèrè míì jáde. Àwọn táyé wọn ti bàjẹ́, wọ́n tún pàtàn lórí Kwara and Kogi. Ọlọ́run ọba mi o! Èyí tó wá worse ni pé kọ́ máa tẹ̀ láwọn kàwé. Ẹnu ìwé wo náà kà? Ìwé náà dà? Ìwé náà dà? Ṣé bẹ́ẹ̀ gbọ́ pọ́n náà wọ́n bá wa pẹ̀lú ìmọ̀ ní ìwé, educational system, pé ẹ gbà á lọ́wọ́ wọn. Brother mi, ẹ gbé sókè padà fún mi níbi educational system yẹn. Ẹ jọ, Macaulay, kí ló sọ?
One minute more.
Tí ọdẹ máa ṣe máa ń mọ̀wé àwọn ẹ mọ kí ni èyí tó dáa tán ti gbà, èyí tán wá gbé wá tí ò dáa, ẹ wá lẹ̀ mọ tí ò dáa. Wọ́n kọ́ wa ń kọ́, Ọlọ́run má jẹ́ kán kọ́ wa ń kọ́ púpọ̀, wọ́n kọ́ra wọn kọ́ púpọ̀ nìyẹn o. Àbẹ́ẹ̀ rí, ẹ gbọ́.
I propose I will replace her old and ancient education system,
Ṣé ń gbọ́?
her culture, for if the African think that all that is foreign and English is good and greater than their own, they will lose their self-esteem, their native culture, and they will become what we want them, a truly dominated nation.
Ẹ ṣé sà, God bless you. Ṣé ẹ ti gbọ́? So ẹ jọ, ìwé wo náà kà? Tó tá kán kàwé ni wọn ò ní máa sọ̀sọkúsọ tó ń sọ. Ẹ jẹ́ a lọ sórí Kwara àti Kogi. Ilẹ̀ Yorùbá ni. Lára àtàn tá à ń sọ yìí ni o, tó rán fẹ́ máa pàtàn kítàn, fẹ́ máa pàtàn wèrè lẹ́nu. Ọlọ́run ò pín ilẹ̀ Yorùbá, ẹyọ kan ni. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ kinní kan all the time?
Mo máa ń repeat ẹ̀ wípé Ọlọ́run fomi pín, ó pín dáadáa, ó ti pín gbogbo ẹ̀, everything. Ó faṣọ pín, ó fèdè pín, ó fóúnjẹ pín, ó tún fi omi pín. Ṣe mọ̀ pé repeated ni mo máa ń sọ? It is true. Tí bá dẹ̀ dé orí Kogi, màá ní nínú ẹ̀ ní tiwa, èyí tó jẹ́ tiwa, àmọ́ gbogbo Kogi kọ́ ni ti Yorùbá. Àwọn olójú kòkòrò náà gba nǹkan tí ò ń ṣe tiwa, àṣà lọ bá nǹkan tí ò ṣe tiwa, nǹkan tó lọ fún wa ó tẹ́ wa lọ́rùn. Kí wá ló dé tó jẹ́ pé àwọn kò ní jẹ́ ká nífọ̀kànbalẹ̀ ṣe nǹkan tiwa, jẹ́ pé àwọn èèyàn tiwa náà tún wá ń lò? Map tí ẹ jẹ́ a study map, a máa study map lénìí dáadáa. Number one nìyẹn. Ṣé ẹ ti rí? Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ máa ṣọ́ nínú àwọn map tí mo ní kẹ́ ẹ wò yìí ni àmì omi yẹn o. River Niger, River Benue. Ṣé ẹ ti rí o? River Niger nìyẹn o. Ṣé ẹ ti rí àmì ibi tí Yorùbá? Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ gbogbo gbà pé Ọlọ́run fomi pín, ó fomi pín? Yes, mo mọ̀ nǹkan tí mò ń sọ, but mi ò go further. Mi ò mọ̀ pé àwọn wèrè tó ti torí ẹ̀ ti dàrú kan, táyé wọn ti bàjẹ́, wọ́n tún máa lọ sí díẹ̀. Wọ́n bá ní ẹ Kwara o, kò sínú Yorùbá o. Kábíyèsí Ọlọ́run, omi lọ́lọ́run bá fi pín. Àfẹn tó bá jẹ́ ká yẹ kó pín jàtìjàtì, kó pín rádaràdà, kó pín tán ló máa ní kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ló pín, kì í ṣe yẹn o. Wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọ́n ti ṣe oríṣiríṣi èyí tó wá kù. Ok, fúnra wọn náà kúkú yá. Ẹjọ́ yẹ́ àwọn náà ya eléyìí.
Come in. Wọ́n bọ̀ náà, one minute.
Number one should be 8, 1909. 1909. 1909 ni. Èyí tẹ̀ ń wò lọ́wọ́ yìí lórí screen yìí.
Yeah, òun náà mo fẹ́ check lórí fóònù mi sí.
1909 ni. Ẹ confirm ẹ, ẹ reconfirm ẹ. Òun náà ti ya nǹkan tán yà yìí o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mà.
Ìgbà wo ni?
1909.
Ẹ ṣe, 1909. Ṣe ẹ gbọ́ date yẹn? Ẹ máa mú date wọ̀nyí dání o. Omi yìí ni mo fẹ́ kẹ́ bá mi máa wò, ibi tó omi yẹn ń lọ, bó ṣe rìn yẹn. Ṣe rí omi yẹn to the left? Gbogbo tó jẹ́ ti Yorùbá nìyẹn. Yorùbá lẹ rí yẹn pátá tí ò sí ààlà nínú ẹ̀. Yorùbá lẹ rí yẹn. Mo ń bọ̀ o, àlàyé ni màá ṣe àlàyé yẹn dáadáa. Ṣé ẹ ti rí omi yẹn? Ẹ máa ṣọ́ omi yẹn dáadáa. Ẹ wo, ẹ máa wo ọwọ́ ẹ, ẹ mọ ibi tí ààlà ti Nàìjíríà dé. Ẹ wá wo ibi tómi yẹn ti ń bọ̀. Ṣe rí tó fi dé sàlẹ̀ ní o? Ilẹ̀ Yorùbá ní o. Ṣe rí pé Bìíní wọn ò yọ sọ́tọ̀ o níbí? Ṣe ti rí Àsàbà ọ̀ṣọ́ òfin náà kó ń lọ àlàbẹ̀ yẹn? Ṣe ti rí? Ṣe rí títí dé sàlẹ̀ níbi tí ogomi yẹn ti pàdé pọ̀ nísàlẹ̀ kó tó wọnú agbami? Ṣe rí? Tí Yorùbá nìyẹn. Gbogbo ọgbẹ́ òsì báyìí, gbogbo line omi yìí, mo máa ń sọ dáadáa, Ọlọ́run ló pin, Yorùbá ló ní. Yorùbá nìyẹn. Ìgbà táwọn wèrè tán máa ṣé mo pé máa sọ fún pé divide and rule. Ìgbà tán rí wípé area bíi Benin mọ́sàlẹ̀ yẹn, níbi táwọn máa ti répo nìyẹn. Oh God, àwọn Yorùbá yìí wọ́n ti advance jù. Ah, wọ́n burú jù, wọ́n lágbára, spirituality wọ́n ga jù, ògo wọ́n pọ̀ jù, àwọn ò ní ríbi gbá wọn o. Ẹ kò lè ṣe mọ̀ pé Benin tẹ́lẹ̀ wọ́n ti ń pè ní Benin Empire, Benin Empire. Wọ́n ti wú lórí, ó ti ah ìgbà tó pẹ́ empire ní lóòótọ́. Yorùbá ni ògo Yorùbá náà ló tún lọ yẹn, ó tún lọ sókè, ń lọ sókè sí. Àwọn bá ti sá dáadáa, ah, empire ni ẹ, ìwọ tún yàtọ̀, ìwọ tún ṣe jù. Wọ́n bá tún tàn ṣẹ́rí divide and rule, wọ́n bá fi tàn àwọn yẹn pé ah, irọ́, ó yẹ kẹ́ ẹ dá dúró ni o. Ah, ó yẹ kẹ́ ẹ wà ní odindi empire ni wọ́n náà. Ẹ ní àwọn tán ti parun, tán ti gba empire wọn o, tán ti gba ògo wọn o, tán ti jí gbogbo wọn o, àlùmọ́nì wọn o, tán jí gbogbo artifact wọn o. Ah, empire ní ó yẹ kẹ́ yà kúrò, kẹ́yìn dá dúró. Epo tán rí ni o, epo, epo, epo tán rí, àwọn olè epo tán rí. Bọ́n ṣe tán àwọn ọba yẹn náà ni, ọba yẹn bọ́n ṣe tàn wọ́n nìyẹn. Àyìn náà bá gbà, wọ́n bá yọ kúrò.
Ló fi di Midwest. Òun náà wá ń sọ òyìnbó kóyìnbó sí ń sìn, wọn á ní South South. Èmi tẹ̀mọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀, South South. Ọlọ́run àṣà ah, Nàìjíríà, wọ́n ya àwọn gan ya olè jólè àwọn tó ń pè lólè lọ. Bọ̀ nígbà tí yẹn ti sọ pé gbogbo South, àwọn máa sọ the conquered territory tí wọn ò ní lọ́jọ́ iwájú, gbogbo South ló pè é. Wọ́n dẹ̀ gbé agenda jáde lé lórí, wọ́n ṣe ètò lé lórí. Wọ́n ṣe tàn wọ́n nìyẹn o. Benin, Ẹdó, Warri, gbogbo ẹ̀, wọ́n ṣe tàn wọ́n nìyẹn o. Part of ibi tó ń pè ní Bayelsa, part of ilẹ̀ Yorùbá ni. Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa rí lórí map, ẹ máa rí nísìnyí. Ẹ jẹ́ àjọ máa tẹ̀lé. Ẹlòmíì tí ò bá, ẹ lè screenshot ẹ, ẹ lè lọ print ẹ, kẹ́yìn gan jókòó, ẹ study ẹ. Kọ́lọ́n bá ti fòtọ́ hàn wá, ó ti free wa nìyẹn, àti set free, àti lóko ẹrú mọ́, àti mòótọ́ nìyẹn, àti lóko ẹrú mọ́. Òun rèé o, brother mi, ẹgbẹ́ kejì jáde. Tá a bá máa fi dé map 8, ẹ jẹ́ farabalẹ̀, ẹ má bínú o pé mò ń gbà àsìkò yín o. À ń lọ tí dórí ìkẹjọ. Tá a bá máa fi dé ìkẹjọ, ẹ rí gédégbé ládùúrú tó ti bù nínú tọmọ Yorùbá, tó tún wá jẹ́ pé àwọn ọba kan wọ́n pàtàkì tán, àwọn ọmọ Yorùbá kan tó tún láwọn elder, àwọn kàwé kan, àwọn náà tún sọ̀sọ̀kúsọ bẹ́ẹ̀. Kwara ṣe é rí o, àwọn amúnisìn ló yá o. 1914 lẹ rí o, 1914. Ṣe wá rí ibi tí wọ́n ya wèrè dé? Ṣe rí 1914 tẹ̀ ń wo map yìí? Àwọn kan ẹ láti ṣọ́ra tẹ bá ń lẹ̀ ń research nǹkan. Ó yẹ kéèyàn mọ ìtàn ara ẹ̀ so that téèyàn bá gbégbèkúgbè wá fún ẹ wá ní àláyéláyé, tèmi kọ́ lélẹ̀. Irọ́ o, tèmi kọ́ o, mo mọ tèmi. Ó dàbí ọkùnrin ní ìran Yorùbá tó bá fẹ́ ṣe ìyàwó nígbà yẹn, wọ́n máa ń ṣe introduction also, wọ́n máa ní ìyàwó ẹ̀ wípé kán mú ìyàwó ẹ̀ wá. Tí àgbẹ̀dá bá kọ́kọ́ mú kan wá ní ìyàwó nǹkan lélẹ̀ yìí, ẹ má lu jìbìtì fóun bí ìyàwó nǹkan lélẹ̀. Tó bá tún mú á nírọ́. Tí àwọn tó bá rí ìyàwó, ìyàwó òun lélẹ̀, ó mọ ìyàwó ẹ̀, ó dá ìyàwó ẹ̀ mọ̀. That's why tó jẹ́ pé ó yẹ ká mọ ìtàn ara wa. But àwọn ẹni bí àwọn ẹni èṣù, àwọn ẹni ọ̀dánù, ẹni sẹ́tà, ṣe rí wọn, wọ́n wá pa ìtàn kítàn tó wọ́n fẹ́ sọ, wọ́n fẹ́ jí nǹkan oníkan ni o. Tẹ bá tí wọn tán pàtàn kítàn yẹn, wọ́n kò lè dé, wọ́n fẹ́ jalè. Ṣe bóun ní ṣe bí statistics ló ṣò tán sọ date yìí, iye wọn tó wà ní ilé Èkó ńgbà yẹn, nípìnlẹ̀ Èkó, ṣe bọ́n sọ, ṣé bí Yorùbá ló ní, Yorùbá ló pọ̀ jù bẹ́ẹ̀. Wọ́n wá yọ sí no man's land, àbí òyìnbó náà máa ń sọ pàápàá, á ní no man's land, ẹ̀yìn ní kìíní kan ní no kìíní kan ní. Ọlọ́run o, ìtò dẹ̀ burú jù láyé ìkẹlẹ̀ fẹ́ gba indigenous people's land. Ilẹ̀ wa ni, kò sí bó ṣe lè rí, ilẹ̀ wa ni. Bí táwọn olórí burúkú pin dé nìyẹn, àwọn amọ́niṣe ní ìkà, àwọn ẹni àdánù, níbi tán pin dé nìyẹn. Ẹ máa wo o, ṣe é rí omi yẹn o? Ṣe é rí o bó ṣe ń bọ̀ o? Àti ta ló ti ń bọ̀ o tó fi dé Nàìjíríà o? Ó ń bọ̀ láti ta Nàìjíríà ló ti wá wọ agbami. Nàìjíríà ló ti wọ agbami, ní ọ̀dọ̀ wa ló ti wọ agbami, South ló ti wọ agbami, South ló ti wọ agbami o. Pẹ̀lú ẹ̀ náà o, ọ̀rọ̀ omi tá à ń sọ yìí o, brother mi máa ṣe program lé lórí fún yín o. Tí wọ́n bá ń sọ, á máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ò lómi. Gbogbo Nàìjíríà pátá ló lómi. In fact, omi tó wà ní náà tó pọ̀ ju ọ̀dọ̀ wa lọ. Brother mi sì máa ṣe fún yín kẹrí tó tún ranjú mọ́ tiwa o. Agbami tọ́lọ̀ tún ṣe fún wa, ìná tún ní kí ló tún dé, àfi kọ́lọ̀ ṣàánú. Ṣé bọ́lọ̀ ló pin gbogbo òun ló fi gbogbo wa síbi tó fi sí? Ṣé bó ti mọ̀ ọ̀dí tó ṣe fi oníkálukú síbi tó fi sí? Wọ́n ṣe wá ire tiwọn, kán wá ògo tiwọn, kán lo tiwọn. Kí ló dé tó jẹ́ pé tẹni ẹlẹ́ni ẹ máa ranjú mọ́? Ẹ wo gbogbo àyè ẹ̀hún ni, ẹ wo map yẹn, ẹ wo gbogbo àyè tó wà lókè. Ṣe rí gbogbo àyè tó wà lókè? Ẹ wo wọn bá ti Yorùbá, nítorí Ọlọ́run, tó yẹ kán tún náà fẹ́ bùnú eléyìí. Ẹ wo gbogbo bókè yìí ṣe tóbi tó. Ṣẹ́tìrí n tí máa ń sọ ní pé more than 70% Nàìjíríà òkè ló wà. Ẹjọ́ mélòó ló wà ní ọ̀tún òsì àtẹ̀gbẹ́ òsì àtẹ̀gbẹ́ ọ̀tún tọ́mu nínú ti Yorùbá iná tún là yìí o? Tán láwọn ṣe Midwest, àwọn ṣe South òyìnbó, South South, ayé òyìnbó ti àmọ́ tó túmọ̀ sí. Ṣẹ́tìrí nínú Yorùbá náà ti sọ náà mú South South. Nínú Yorùbá náà tún ti mú wèrè North Central náà yàyàkuyà. Ṣẹ́tìrí o? Ṣe rí i pé ó Ó tọ̀ tó fi wá gbámẹ́ line agbami Yorùbá lónìí, line agbami Yorùbá lónìí. Ẹ Ọlọ́run, ẹ máa tẹ̀lé mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ṣé ẹ note ẹ̀ dáadáa? Mo fẹ́ kẹ́ ẹ note ẹ̀ ní o, torí ibi tá à ń lọ. Ìgbà tán ti rí pé epo yẹn àwọn ti à ẹ wò ó, jẹ́ káwọn dabẹ̀ yẹn rú. Divide and rule yìí náà ni o. Òun náà rò pàǹtún afẹ́ lò nígbà tán rí pé ìjọba délé, ah, ó ti dé tán, ah, yéyéyé, kí làwọn máa ṣe báyìí o? Àwọn láti ṣe, wọ́n tún bẹ̀rẹ̀ bọ́n ṣe ṣe ń jọ́sìn nìyẹn o. Tán yọ Bìní kúrò, tán jẹ́ kí Bìní máa sọ̀tàn. Ṣọmọ Yorùbá kọ́ ni? Ṣe bọ́mọ Odùduwà ni? Ọmọ Yorùbá ni nà. Ṣebí Ilé Ifẹ̀ ni? Àbóníran míì tó kọjá Ifẹ̀ ni? Àwọn kan pàtàn fún, wọ́n pàtàn fún Bìní pé Ifẹ̀ ni. Àbọ̀mọ Odùduwà kọ́ ni? Ọmọ Odùduwà ni. Ó lè jọ ọmọ Odùduwà ló bí ẹni tó tẹ tó gbé Ìbíní dúró, ṣùgbọ́n still ọmọ Odùduwà yìí náà ni, ọmọ Yorùbá ni. Odùduwà fúnra rẹ̀ wá bá ìran Yorùbá nílẹ̀ Yorùbá ni. Mò ń bọ̀ lórí yẹn pẹ̀lẹ́rìí ni. Wọ́n ní wọ́n pè òsì àwọn kan láwọn játijàti rádaràda. Òun professor of peace á máa sọsọ kúsọ lẹ́nu kwara òsì ní Yorùbá. Ọlọ́run ṣàánú ọba. Ṣé ti rí o? Ẹ máa wo o. Ṣé ti rí pé ó dúró tán? Brother mi, ó yá, number 3. Wọ́n gbé number 3 yìí jáde lára ti 1909 yẹn ni o. Wọ́n gbé jáde. Ẹ máa mú dání, ẹ jọ̀ọ́. Tẹ́ bá ráyè, ẹ̀yin náà ẹ tún wò, ẹ tún tún wò, ẹ tún tún wò, ẹ study ẹ̀. Mi ò dárúkọ àwọn ìlú tó wà nú ẹ̀. Odò yẹn ni kẹ́ ṣáà máa bá mi tẹ̀lé odò yẹn ni, torí mo máa ń sọ gbogbo gbà pé Ọlọ́run fi odò pín. Àlàyé nǹkan tí máa ń sọ yẹn, òun làwa fẹ́ sọ lẹ́nu. Ọlọ́run ó fi odò, ó fi pín. Ó ti mọ̀ o. Ṣe mọ̀ pé ọba tó mọ̀ gbẹ̀yìn láti bẹ̀rẹ̀ lọ́lọ́run? Ó yẹ ká máa yan Ọlọ́run, ká máa fògo fọ́lọ́run ni. Ọba tó mọ ìgbẹ̀yìn láti bẹ̀rẹ̀, ó ti mọ̀ pé nǹkan báyìí máa wáyé. Ó ti mọ̀ pé colonial master máa wá, wọ́n máa ṣe oríṣiríṣi. Ó ti mọ̀ pé wọ́n máa tún map yà, wọ́n máa sọ pé bìkan Nàìjíríà, gbogbo ẹ̀ ló mọ̀. Ẹjọ́ kí ni tuntun? Ọba tó mọ̀ gbẹ̀yìn láti bẹ̀rẹ̀, ó máa ló láyé àti ọ̀run. Ó máa ní òní ìbẹ̀rẹ̀ ní òlópin, kò máa sí nǹkan tó sá pamọ́ wájú ẹ.
This is where 10 million people occupy the southwestern corner of Nigeria along the Dahomey border. Yoruba is one of the earliest and probably one of the greatest independent races in West Africa. Yoruba was primarily filled with farmers. At one time, 70% of the people in Yoruba were people who participated in agriculture. And this is the map.
Ẹ ṣe ẹgbọ́n tán sọ, one of the greatest. Àwọn náà ń kọ́ o, tọ́nà ń kẹ́ tó ń lo ògo gidi. Ṣé wàá yẹ pé ẹ ṣe rí gbogbo àpọ́nlé yìí? Ṣe gbọ́ pé Macaulay náà sọ tiẹ̀? Ẹ wo tẹ́lẹ̀ náà kó kọ tiẹ̀. Ṣé ó wá yẹ kó jẹ́ ìran yẹn náà máa pè ní àlmájìrì? Kábíyèsí Ọlọ́run, ṣó yẹ kó sọ pé ìran Yorùbá ló ń tọrọ, ló jókòó bí àlmájìrì, tó ń tọrọ owó, tó ń tọrọ oúnjẹ, ní òróúnjẹ jẹ, ní òríṣẹ́ ṣe, lórí rábaràba? Ó yẹ kí wọ́n kà nínú àwọn tó náà kú sórí omi, tó ń kú sí desert, pé wọ́n rí ọmọ Yorùbá ń bẹ̀. Tó yẹ kí wọ́n sọ pé ọmọ Yorùbá ń ṣe ẹrú níbikíbi lágbàáyé. Kábíyèsí o, Ọlọ́run o. Àwọn ọba yìí wà ń bẹ̀ o. Ṣẹ́rí, ṣẹ́rí, Yorùbá nìyí o. Ẹ máa wò lọ o, ẹ máa bá mi máa tẹ̀lé o.
Mommy, this is the old Oyo around Jeba area.
Ah, mo ń bọ̀, mo ń bọ̀ lórí ẹ̀. Mo ń bọ̀ lórí ẹ̀. Mo ṣáà omi yẹn ni kò máa tẹ̀lé fún mi. Ṣe rí pé wọ́n ya omi yẹn sọ́tọ̀ nsìn? Ṣe rí pé line omi yẹn náà fi ya map yìí? Ẹ jọ̀ọ́, ẹ wò, ṣe ti rí? Ṣe get ẹ̀? Line omi map Nàìjíríà yẹn ti River Niger tó fi wá sọlẹ̀ sí agbami, òun ni wọ́n gbé jáde. Mo ṣe mọ̀ pé mo sọ́n sìn pé to the left, gbogbo tó wà ní left omi yìí, omi River Niger tó fi wọ agbami, Yorùbá ni. Nítorí náà fọmọ Yorùbá, ibi tán bùdé nìyẹn, ibi tó kù nìyẹn. Láti River Niger ní side Nàìjíríà, táwọn pé ó gbódà omi kankan yẹn lára ibi tí Yorùbá kọ́ńkà ní. So àwọn yẹn ti bọ́ sí Benin Republic. Láti ibi tí ó ti jẹ́ omi yìí títí tó fi wá gbami, ilẹ̀ Yorùbá ni. Yorùbá lónìí. Ṣé bẹ́ẹ̀ rí Ọ̀yọ́ yẹ rí ó rẹ̀ Ọ̀yọ́ lókè ní etí Niger, etí River Niger.
Ẹ ṣó yẹ kí ọmọ Yorùbá kan lanu lágbárí ẹ̀ máa sọ̀tọ̀kùsọ? Ṣé ti rí? Torí wọ́n máa lo divide and rule. Wọ́n ti rí i pé, ah, àwọn Yorùbá ti lọ. Oh God, ètò bú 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 kò tí ì tó wọn. Wọ́n bù nísàlẹ̀ o, wọ́n bù ní south o, ní midwest wọn o, wọ́n ń pè ní south south o. Wọ́n bù, wọ́n tún wò pókè. Ẹ tún jẹ́ káwọn bù. Kí ló dé? Kí ni Yorùbá ṣe fún yín? Ṣé bọ́lá ló pin ìgbà tí ò ń ṣe èèyàn? Ṣé bóun ló fomi pín? Ó ti mọ tẹ̀yìn olórí burúkú apààyàn máa ṣe, ẹ̀yin aládàánú olófò. Ó ti mọ tẹ́ máa ṣe. Bàbá mi, ó ti mọ ọba ayérayé, àìnípẹ̀kun àìlópin mi, má ṣe bẹ̀rù. Ó ti mọ. Òun ló ṣe yá fomi yẹn pín. Ó dẹ̀ pín ní Nàìjíríà débi pé, kí ni òfin pin náà títí di kíkí, oúnjẹ, omi, ijó, ní aṣọ, kò sí nǹkan tí òfin pín. Torí irú ọjọ́ òní ni o, torí tí mo pa àwọn èrè kan máa dé, àwọn fẹ́ pín bí, àwọn fẹ́ pín bí, àwọn fẹ́ bù bí, àwọn fẹ́ bù lọ́hùn. Òun rèé, òun lẹ rí yìí o. Tẹ́tí rí. Ó yá, brother mi, ẹ máa bá mi fi map 4, láti map 4, ẹ máa sọ yí àwọn, kẹ máa sọ lọ, ẹ máa ṣí fún wọn, kẹ máa sọ. Ẹ jọ, kẹ wá bá mi máa note Kwara níbẹ̀. Ẹ máa wo ibi tí Kwara wà o. Ẹ máa wo omi yẹn ni o. Ẹ máa wo line omi yẹn, ẹ dẹ̀ máa wo Kwara. Nígbà tó jẹ́ pé Kwara àti Kogi ló tún ṣe wọ́n sínsìn, ẹ já máa wò. Wọ́n ti fail, wọ́n ti fail ilẹ̀ Yorùbá. Indigenous land kò ṣeé gbà. Ẹ lọ wo right of indigenous people, ẹ lọ wo charter ẹ̀. Ṣebí mo sọ kan tó yẹ pé àwọn ìran yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà láti after 80 years wọ́n ti bá wọn fà á, wọ́n dá wọn padà sórí ilẹ̀ wọn. Indigenous land ò ṣeé gbà. Ta ló ṣépè fún yín? Ẹ wò, number 8 lélẹ̀. Ẹ má tí gbélé wa.
Okay.
Ẹ má gbélé wa. No, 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 number 4, number 8 ni.
Four.
Ẹ lọ sí number 4.
Okay.
Mo fẹ́ kó clear.
1967, 1967 to 1976.
Yes, ẹ ṣe line by line bí mo ṣe ṣe, so that yí àwọn ọmọ Yorùbá dáadáa. Ẹ rí ọ̀dàlẹ̀ tí wọ́n gbà fún yín, àwọn ọba àti gbogbo àwọn tán láwọn kàwé rọ wíwìrì.
So this is it. Only.
Ṣe rí State of Nigeria?
Yeah.
Ọdún wo sọdún wo? Ẹ jọ̀ọ́, ẹ kà á.
1967 to 1976, I think so.
Òun kọ́ lẹ gbé sókè yìí, 67 kọ́ lẹ gbé sókè yìí.
Oh, 1976. Oh, 76.
Ẹ gbé padà, ẹ lọ bẹ̀rẹ̀ láti ẹ lọ sí number 4.
Kìíní ẹ̀ mo ṣe send ẹ̀ sí, mo ṣe send ẹ̀ sórí fóònù mi, ó change.
Ok, ẹ má bínú, ẹ bá wa yí padà sí number 4. Àti rí 1, 2, 3, ẹ lọ number 4. Ẹ má bínú, ẹ ṣé, God bless you.
Which one is number 4?
Ẹ máa rí 1967, ẹ fi yí ẹ máa wò.
Yeah. Mo ti rí.
1967, ẹ rí 1967.
Yeah, this is 1967 to 1976.
Ẹ kà fún wa, ọmọ Yorùbá.
The Western State.
No. Ní ibi báyìí, no, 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 ẹ kàn ka ilé State of Nigeria.
Okay, the state of
State of Nigeria àti date, that's all.
We have Bendel, Lagos.
No, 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 ẹ má ka gbogbo ètò kù. Ẹ kàn ka State of Nigeria, ọdún tó jẹ́ ọdún yẹn ní kẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá.
Okay, State of Nigeria, 1967 to 1976.
Ó ti tó, ó wà òkè. Àwọn ẹni tó ẹ lọ máa wò ó nígbà yẹn, kò sí state o. Ṣe àwọn pé nígbà tí àwọn onítìbí wà, ṣe àwọn pé region ló wà? Ṣe rí date yẹn? Ṣe àwọn pé region ti tán? Tẹ bá ti rí date, ẹ ti mọ̀ pé ológun ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ló máa ń train ológun o. Àwọn amúnisìn yìí ni o, àwọn olè yìí o, àwọn to steal, to kill, to destroy, àwọn ni o, àwọn ni o. Ọlọ́run ti mọ nǹkan tán lè ṣe ló ṣe fomi yẹn pin. Àwọn ológun ló pin o. Military ló ṣe Nàìjíríà di state. Kò sí nǹkan tó jẹ́ state níbẹ̀ tẹ́lẹ̀. Region ni àwọn amúnisìn fi sílẹ̀ sí. Gbọ̀ngbà tán ṣe, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pín ní state. Àwọn ológun, àwọn military, àwọn ni wọ́n pín Nàìjíríà sí state. Àkọ́kọ́ ìtọ́kọ́kọ́ pín, òun lẹ̀ ń wò yìí. Map ẹ̀ lẹ̀ ń wò yìí, 67 to 76, map ẹ̀ ní state 12 àwọn ni o. Ṣé ẹ ti rí? Àwọn ológun ló ń pín yìí o. Àwọn náà ti di àwọn 1884 o. Scramble and partition, kọ́ máa partition ìlú, wọ́n ti di o. Ṣé ẹ rí o? Àwọn amúnisìn, amúnisìn inú ilé.
Ṣe ti rí enemy within? Ṣe rí wọn? Ṣe rí wọn ti bẹ̀rẹ̀ àrà? Ẹ máa wọ àrà tán dá o. Ó yá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, brother mi, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mò ń yọ yín lẹ́nu torí Ọlọ́run.
Àtọ Àtọ, ah, iṣẹ́ ìlú là ń ṣe.
Ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Iṣẹ́ ìlú là ń ṣe.
Ẹ já lọ sórí the next one, number 5.
1970 State of Nigeria, 1976 to September 23rd, 1987.
Ṣé ẹ ti rí pátó ti pín sí? Ẹ ti rí àwọn Berlin Conference? Ẹ ti rí wọn? Ẹ ti rí àwọn Bismarck? Ẹ ti rí wọn? Wọ́n ti ń pín, wọ́n tún ti tún pín o. Ṣé ẹ rí pé ó ti pọ̀ ju ètò ẹ̀wò tẹ́lẹ̀ lọ? Ẹ lè padà lọ wo, kẹ́ farabalẹ̀ wò dáadáa o. Ṣé ẹ rí pé ó ti pọ̀ jù lọ? Ṣé ẹ rí? Ṣùgbọ́n ṣé ẹ rí pé Kwara sì dúró? Ṣé ẹ rí Bendel? Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí pé ó sì dúró? Ṣé ẹ rí? Wọn ò tí pín bẹ́ẹ̀. No, ó ti kúrò ní ara Yorùbá
Wọ́n ti gé part of Bendel lọ sí river.
Ah ah, ẹ máa wòran, gbogbo ẹ̀ náà máa rí. Kò kú sí rọ́ńbẹ̀, ẹ̀rí ni òun ló wà ń bẹ̀ yìí, gbogbo èèyàn máa rí. Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ bá mi fọlọ́run bẹ̀ yín ni, ẹ má bínú o.
Àtọ́, mummy.
Ẹ bá mi gbé ètò tẹ̀lé sí. Ee, Ọlọ́run, ah, Yorùbá ní o rò pé o fẹ́ cheat òun. Ta ni tíṣà ẹ tó ń kọ ẹ? O rò pé o fẹ́ cheat ẹ, rò pé cheat ọmọ Yorùbá. Ẹ ó mà ṣe o, mà ṣe o, ah, ó mà ṣe o. Sẹ́ni tó ń fojú ọmọ Yorùbá rí.
States of Nigeria, 23rd September 1987 to 27th of August 1991.
Ẹ ti rí, wọ́n tún ti pín, wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n ti pín sí. Àwọn máa ń tiẹ̀ ń pín sí òkè lọ́hùn mọ́, because wọ́n mọ̀ pé tẹ́ bá ṣe pín lówó ṣe máa wá. For instance nsìn, ẹ máa bẹ̀rẹ̀ sí rí tán máa pín àwọn ńlá náà, wọ́n máa yọ kúrò ní òkè so that tán bá ń pín owó, wọ́n á pín mọ́ ṣà pé owó téèyàn méjì máa gbà ó yàtọ̀ sí owó téèyàn mẹ́rin máa gbà. So tó òkè tó bá jẹ́ 10 10, ẹ̀yin méjì ẹ̀kan 10 10, ẹ̀yin méjì péré gbà, but tó bá jẹ́ èèyàn mẹ́rin mẹ́rin gba 10 10, ṣe àpé 40 ti bọ́ sọ́dọ̀ wọn nìyẹn, ẹ̀yin kan gba 20. Bó ṣe rí nìyẹn kan tó ń ṣe máa ń pín wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn ti Nàìjíríà, enemy within, àwọn náà tún pín yín o. Báwọn òyìnbó náà ṣe pín tiwọn káàkiri Áfíríkà ń gbà yẹn o, tó ń pín map, tó ń ya ilé síbi, ya ilé sọ̀hún, ya ilé sọ̀hún, wọ́n bá ń pín. Ọlọ́run o, ẹ má bínú, brother mi, next one.
Okay, ma.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ rí ni, ẹ̀rí ni o, kẹ́ má ní àhà mo máa ń sọ pé omi ló pin. Ó yẹ kẹ́ rí, ẹ má kàn rò pé ó ń sọ ni. Ọlọ́run ṣoore fún mi, mo mọ ohun tí mò ń sọ. Ẹ wo Adó Island bó ṣe pọ̀ tó ní Èkó yìí. Ẹ wo island bó ṣe pọ̀ tó lẹ́kọ̀ọ́, kọ́ mo nílẹ̀ má sí bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo map yìí o.
States of Nigeria, 27 of August 1991 to 1st of October 1996.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ Kwara. Kí ló ṣẹlẹ̀ sí Kwara?
One divided into two.
Ah, ṣe rí pé Kwara ló ń jẹ́ Kogi? Ṣé ẹ ti rí? Ẹ jọ̀ọ́, ẹ fi hàn wọ́n dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún padà sí the last one. Kán wò, kán wá wo eléyìí.
The previous one.
Ẹ wá wo Ta ló ń tan ta ni. The previous one. Ti kínní, that will be number 6.
Yeah.
Sorry, number 7 lélẹ̀. Ah, sure.
Really.
Ṣé ẹ ti rí, brother mi? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi hàn wọ́n, ẹ bá mi track ẹ. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí Kwara o? Ẹ wò dókèdókè o. Ṣé ẹ ti rí Kwara? Ṣé ẹ rí shape Kwara? Ṣé ẹ rí shape Kwara bẹ́ẹ̀ rí? Ok. Ẹ tún gbé next one sí.
Ṣé wọ́n rí mà?
Ẹ ṣe, ẹ bá mi gbé next one sí kán rí.
All right.
Ẹ bá mi ṣé ti rí? Ṣé ẹ rí pọ́n ti pidán? Wọ́n bá ní magician, ṣé ẹ rí pọ́n ti pidán bẹ̀ yẹn? Àbẹ́ ẹ̀ rí dán?
Lórí ilẹ̀ ọmọ Yorùbá yìí náà ni. Ṣé adúrún tó wà lókè lọ́hùn, ṣé yẹ kán tún náà fẹ́ pín nínú ti ọmọ Yorùbá? Ṣe rí, àwọn bá dẹ̀ wà ń bẹ̀, wọ́n dákẹ́, wọ́n sọ̀rọ̀, wọ́n dákẹ́, wọ́n sọ̀rọ̀. Wọ́n tún ní map kan tó yẹ pé táwọn yẹn ti dà láti nineteen something, 1914 or so, original one wà ń bẹ̀. Àwọn wèrè wèrè kan tán lọ gbà, bóyá ó rò pé òun mọ̀ nǹkan ṣe lórí online, ó lọ draw line bẹ́ẹ̀ ni pé ó pín Kwara yìí kúrò lára ilẹ̀ Yorùbá. Ayé ẹ̀ ti bàjẹ́. Ẹnikẹ́ni tán rán nírú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ kú ni, ò ní rí túnṣe mọ́ till the end of time. Ó rò pé òun fake online, kí ló kàn wá? Tá a bá bọ́ sórí ẹ̀tàn, tẹ́jọ́ yẹn bá kan ìjọ yẹn, ṣe bọ́ original wà ń bẹ̀? Àmọ́ ibi tó original wà náà. Ẹ̀yà àti ta ni? Ẹ bá mi fi hàn wọ́n. Ṣé ẹ ti rí o?
Bẹ́ẹ̀ni.
Àwọn onísọkúsọ, ẹ kò ń ṣe Kwara ò sínú Yorùbá o, Kwara ò ṣe Kogi o. Ṣé ẹ ti rí? Ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ mọ̀ tán yín. Ẹ wá bá mi ṣe rí sìn, ó lè má hàn dáadáa. Ẹ bá mi gbé nọ́mbà 8 yẹn jáde so that wọ́n á lè rí, kọ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ tán. Ẹ jẹ́ àwo dáadáa, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ má bínú o.
Àtọ́ mọ́mì. Ó dàbí eléyìí ní nọ́mbà 8 náà.
Ẹ o, oníkọ́lọ̀ yẹn ló bá tán. Ẹ bá mi gbé síta dáadáa. Ṣé ẹ ti rí Kwara dà?
Kwara lélẹ̀.
Ẹ ṣe Kogi dà?
Kogi lélẹ̀.
Ó bá tán. Ṣé tí n bá ń sọ wípé Kogi kò kí ń ṣe gbogbo ẹ̀ ní tiwa? Àwọn òun ṣojú kòkòrò, ìran Yorùbá òun ṣojú kòkòrò.
Ó extend lọ sí north and east.
Ṣe bí Kogi nìyí, wọ́n mú nínú Kwara, wọ́n mú nínú Benue, òun náà sọ ní Kogi o. Kò sí tó ń jẹ́ Kogi láyéláyé. Àwọn rèé, àwọn enemy within, àwọn tó ń pín map bí àwọn Scrabble and Partition of Africa. Àwọn rèé, àwọn European tó ń pín kúkú pín, òun náà làwọn eléyìí ń ṣe yìí, àwọn amúnisìn inú ilé. Ṣé ẹ ti rí nǹkan tó ń pín lójúkorojú? Ṣe rí níbí? Ẹni sùúrù, ẹ bá mi wò dáadáa. Ṣé ẹ ti rí bọ́n ṣe pín? Ṣe rí tán mú Kogi? Ṣe rí? Ṣe àpò mo máa ń sọ pé gbogbo ẹ̀kọ́ ni tiwa? Ẹ lè gbọ́ kí n sọ every time tí n bá sọ̀rọ̀ Kogi, màá ní àmọ́ ibi tí tiwa wà, gbogbo ẹ̀kọ́ ni tiwa. Òun nìyí, omi lọ́lọ́run fi pin, Ọlọ́run ló ṣe é, mi ò lè rí right ẹ̀ kọ́tọ́ Ọlọ́run ti ṣe yìí. Àwọn amúnisìn, àwọn ìkà, àwọn enemy within. Ṣe rí tán pín? Ẹ wá bá mi wo Kwara lókè, kẹ wo ibi tán tún ti mú Niger State àti Kebbi lára ẹ̀. Ṣe ti rí? Ṣe rí omi yẹn? Ṣe rí shape Kwara tó fi hàn yín tẹ́lẹ̀? Ṣe rí bọ́n ṣe rí shape ẹ̀? Ṣe rí magic tí wọ́n ṣe? Ṣe rí idán? Àbẹ́ẹ̀ rí idán? Ṣe rí pé wọ́n ti fún Niger State o, wọ́n ti fún Kebbi. Kebbi tẹ̀ ń wò yẹn, Sokoto ni. Sokoto ló fara kan ọmọ Yorùbá ń bẹ̀ yẹn. Àwọn Núpé fara kan bí báyìí, Sokoto fara kan ọmọ Yorùbá ń bì. Alẹ́ fẹ́ pàtàn wèrè fún. Ẹ tún padà lọ wo shape Kwara, kẹ wá wo shape tán fún sìn, ẹ wá wo idán tán ṣe. Mo ṣì ń bọ̀ o, ẹ padà, brọ́dà mi. Ẹni mo yọ yín lẹ́nu lé nítorí Ọlọ́run.
Àtọ́ Àtọ́, àtọ́, àtọ́ mọ́mì.
Ẹ má bínú, ẹ má bínú, àwọn èèyàn wa, mo rò pé ẹ bínú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ rí kinní ni.
Shape Kwara lélẹ̀ tẹ́lẹ̀.
Ṣé ti rí? May God bless you. Ah, Ọlọ́run. Ẹ wá lọ sí number 8, coloured one yẹn. Ṣẹ́rin tó ń ṣe sọ́mọ Yorùbá? Ilẹ̀ wa ni o, ancestral land wa ni, ilẹ̀ àjogúnbá wa ni, àwa la ní. Á dẹ̀ máa sẹ́yìn Kogi, wọ́n wá tún ṣe. Ṣẹ́rí? Ṣẹ́rí? Ṣẹ́ mọ̀ pé omi yìí leléyìí o? Ṣẹ́rí? Ṣẹ́rí? Ṣẹ́rí Sókótó ń bẹ̀ yẹn? Ṣẹ́rí Kẹ́bì? Ṣẹ́rí ìlà? Ṣẹ́rí shape Kwara tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣẹ́rí idán tán ṣe? Ṣẹ́rí shape tán fún Kwara ń sìn? Ẹ máa wo, because wọ́n fi pé ọmọ Yorùbá ò mọ̀ tàn mọ́, wọ́n ti replace ẹ̀, wọ́n ti sọ pé káwọn conquer gbogbo bí anywhere ni. So ṣẹ́rí nínú tó ọmọ Yorùbá náà fún Niger State, nínú ọmọ Yorùbá náà fún Kebbi, which is Sokoto, torí ńgbà tí ọmọ ilẹ̀ ọmọ Yorùbá, àjogúnbá ọmọ Yorùbá ní gbogbo lẹ tó wà níbi omi yìí. Àwọn Núpé òun rèé, àwọn ní nearest neighbor wa látọ̀kan. Àwọn baba ńlá yẹn, wọ́n máa náà máa wò wọ́n across the ocean, across the sea, wọ́n máa wá, wọ́n wá raid ilẹ̀ Yorùbá, wọ́n tún padà, wọ́n ṣe lẹ́yìn pé intermarriage tún wà o. Àwọn ọba yẹn náà tún fẹ́ Núpé o. Nígbà tí ọwọ́ àwọn òyìnbó yẹn ti ń ba àwọn Yorùbá díẹ̀díẹ̀, Ọlọ́run, mò ń bọ̀, mo sì ń bọ̀ lórí yẹn. Ṣe rí ibi tá a ti fara kan? Ṣe rí bọ́n ṣe rí ṣèfẹ́? Ṣe rí idán tó ń ṣe fọ́mọ Yorùbá tó yẹ kọ́mọ Yorùbá wá la ẹnu ẹ̀ kó máa sọ pé ẹ̀ Kwara, Kogi? Kí ló ń jẹ́ Kogi? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn onídán ni wọ́n gbé dán jáde ni wọ́n rí ṣèfẹ́. Ẹ lọ sísàlẹ̀, brother mi, ẹ lọ sàlẹ̀ ibi tó ti ń wá gbami. Ṣe rí agbami? Ṣe rí ibi tí omi yìí, àárín tó wọ agbami? Ṣe rí Bayelsa?
Yeah, bẹ́ẹ̀ ni.
Ṣe rí Bayelsa?
Wọ́n ti gé ó wọnú rivers.
Ṣe rí pé wọ́n génu ẹ̀, wọ́n génu omi Delta dẹ́sàlẹ̀ ló yẹ kí Delta wà.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí àwọn onídán? Ṣe rí nǹkan tán ṣe? Ṣe rí omi? Ọlọ́run ló ṣe o, kì í ṣe èèyàn. Ṣe rí idán? Ẹ wò dáadáa, ẹ bá mi wò ó. Àbẹ́mi nìkan ni mo rí? Ṣe rí adúrún tán bù nínú ilẹ̀ Yorùbá? Tó yẹ kí ọmọ Yorùbá máa pàtàn kítàn lórí nǹkan Yorùbá, lórí ilẹ̀ Yorùbá? Ṣe ti rí ìgbà tán máa ń fọ́ke, wọ́n bá tún sọ́dọ̀ òyìnbó, wọ́n bá tún bẹ̀rẹ̀ sí sóyìnbó lé lórí, wọ́n á máa gbọ́ North East, North West, North Central. Ohun idán tí wọ́n pa ní Kwara yìí, idán tán pa ní Kwara àti Kogi, òun náà ń pè ní Central o. Bọ́n ṣe ń pe idán tán ṣe pẹ̀lú àwọn ọba ti Yorùbá tó wà ní Benin, òun ni Bendel ló di Edo yìí, ló di Delta, ló di ẹrí o. Nínú ẹ̀ náà tún ti bu. Ẹ máa tẹ̀lé omi yìí, ẹ tẹ̀lé omi, torí Ọlọ́run ló pín bẹ́ẹ̀.
Bendel ló di Edo, Delta and Bayelsa.
Òun ni, òun rèé. Ẹ wo, ẹ wo dán tán pa, ẹ wo dán wọn. Kí ló dé? Kí ló dé? Kí ló dé táwọn ọmọ èèyàn burú báyìí? Kí ló dé tán yàkà báyìí? Ọlọ́run ló ṣe omi ni, àbẹ́wọ̀n náà tún ṣe omi ni. Òun ló ní, ó mọ bó ṣe ń tọ́. Ẹ wo bó ṣe tọ́, ẹ wo bó ṣe ń gbé, ẹ wo bó ṣe gbé sọ̀kalẹ̀ ságbá mi. Ṣe bóun ló ní agbára gbogbo ẹ̀, òun ló ní movement gbogbo ẹ̀, òun ló ní gbogbo ẹ̀, òun ló ṣe gbogbo ẹ̀. Ẹ wo tán ṣe fọmọ Yorùbá. Ṣó yẹ kọ́mọ Yorùbá kankan máa pa ìtàn wèrè? Gbogbo tó ń jẹ́ Kwara yẹn ti Yorùbá ni, àjogúnbá ọmọ Yorùbá ni. Ẹ bá ní àyè, ẹ study ẹ dáadáa o. Ẹ wo bọ́n ṣe rì ṣe Kwara. Ọlọ́run ló fomi pín o. Bí mo ṣe máa ń sọ, mi ò yí padà. Òun nìyẹn, ẹ rí o. So nǹkan tí mò ń sọ, ẹ̀rí ẹ̀ ni mo gbé wá fún yín lénìí, torí mo rí pé àwọn kan tún ti sínwín, wọ́n ti ya wèrè, wọ́n tún ti sọ̀sọ́kúsọ. Kwara Kogi èsì ni Yorùbá o. State mẹ́fà ní ti Yorùbá. Gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀, gbogbo tó ní pátá ló máa parun, toró fẹ́ kí ìran Yorùbá parun ni. Gbogbo tó ní pátá, omi àtẹ̀tí omi ó máa parun ni, kò ní sí mọ́. Gbogbo tó ń jẹ́ ìbínú Ọlọ́run máa wà lórí ẹ̀. Gbogbo tó ń jẹ́ ìbínú Ọlọ́run ó máa wà lórí ẹ̀. Gbogbo tó ń jẹ́ ìbínú alálẹ̀ ó máa já nínú ayé ẹ̀ ní ayé máa fi parẹ́ ní èèyàn rádaràda wọn. Ṣé ẹ lè imagine? Ṣé ẹ lè imagine nǹkan táwọn amúnisìn ṣe, àti tìta àti tinúlé? Àwọn tìta ti kún, wọ́n ti pín ìranù, wọ́n ti pín oríṣiríṣi magic wọn. Àwọn tinúlé, ẹ tún rí o. Ṣé ẹ ti rí àwọn magician tó tún gbà? Ṣẹ́ni tán pín táwọn àwọn? Ṣé mo sọ fún pọ́n máa háyà àwọn tó máa ń pàtàn kítàn? Ìgbà tẹ́ bá ti ń kọ ìtàn èèyàn kan tẹ́ ń kọ́ lóyìnbó, ẹ ti mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀. Òyìnbó, ọba ń sọ òyìnbó, ẹ mọ̀ pé nǹkan ti dé. Áfíríkà tẹ̀ wá nǹkan míì tá máa pe àwọn ọba yẹn aláti wá nǹkan míì tá máa pè, torí kán tiẹ̀ má ba táìtù yẹn jẹ́ rárá. Ah, heritage ọmọ Yorùbá nìyẹn. Káì, heritage gidi, culture wa ni wọn gbọ́dọ̀ bàjẹ́. Ìtọ́ àwọn tó wà wọ́n ti bàjẹ́, ó ti sọ dáradára. Wọ́n ní kò ní bàjẹ́ láyé, ó ti bàjẹ́ láyé tí ó ti dé dáradára, ó ti dé rédèrèdè. Wọ́n lu ẹ̀yìn divide and rule fọmọ Yorùbá tó rán rí pé Yorùbá ti dúró tán. Ọlọ́run tí ó yá, ẹ lọ́ọ́ máa lògo yín. Wọ́n tún gbé yín dìde tọmọ pé wọn kò sí nǹkan tó ń jẹ tẹ́ ẹ já mọ́, kò sí nǹkan tẹ́ ẹ jẹ́. Wọ́n wá ń gbé yín dìde kẹ́ wá ṣe divide and rule, ẹ wá ń pàtàn pítàn. Ẹ ti pa tèkó, Ọlọ́run ò gbà fún yín, ẹ wá tún fẹ́ pàṣẹ Kwara. Òun lẹ rí yìí o tó ń ṣe fọmọ Yorùbá. Gbogbo tó ti bu lẹ Yorùbá, tó ti bu nǹkan Yorùbá lẹ rí. Tẹ́rí táwọn Bendel ṣẹ́ ni wọ́n tún àwọn Ẹdó wọrí ṣẹ́ ti rí, wọ́n tún já mọ́ wọn lọ́wọ́, wọ́n tún yọ Bayelsa. Táwọn ẹ̀ máa sọ, àmà gbọ́ Niger Delta, Niger Delta làwọn Niger Delta. Ṣẹ́ ti rí o? Ọlọ́run ló pin, èèyàn kọ́. Omi yìí rèé o, èèyàn kọ́ ló ṣe, Ọlọ́run ló ṣe o. Ó ń bọ̀ ní o, kó lè ẹ wo ibi tó ti ń bọ̀ tán. Kò sọ̀kalẹ̀ níbì kankan o láti wá gbà mí o. Kò sọ̀kalẹ̀. Nàìjíríà yìí ló ti wá sọ̀kalẹ̀ láti wá gbà mí.
Ibi tó ti ń bọ̀ jìnnà o. Niger River tẹ̀ ń rí, ibi tó ti ń bọ̀ jìnnà. Ẹ wo ibi tó ti wá wá gbà mí. Kí ló dé tí ò sọ̀kalẹ̀ ní ìlú tó kùkù láti wá gbà mí? Ó ṣe jẹ́ Nàìjíríà? Kẹ́ bá mọ̀ kọ́lọ́n tí mo gbẹ̀yìn. Àti bẹ̀rẹ̀ ló ti mọ̀ gbẹ̀yìn o. Àti bẹ̀rẹ̀ pẹ́pẹ́ ló ti mọ ìgbẹ̀yìn téèté, ó ti mọ tó máa ṣẹlẹ̀. Ṣe bó ṣe ṣe Nàìjíríà ló wá jẹ́ kó omi yẹn sọ̀kalẹ̀ sí Nàìjíríà ló wá fi pín, tó ti mọ nǹkan táwọn ọ̀tá máa ṣe, àwọn enemies within, ó ti mọ tó máa ṣe, àwọn olè, to steal, to kill, to destroy, ó ti mọ tó máa ṣe. Ẹ wo, ẹ bá mi wò, òun rèé, ẹ̀rí ni. But wọ́n rò pé ọpọlọ wa ò ní gbé àlè process. Wọ́n rò pé àmọ̀tán ara wa, wa kọ́ mọ̀tán ara wa dáadáa. Ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi ọmọ Yorùbá, ọmọ aládé fúnra mi, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah ah, mo mọ̀ràn mi o, kì í ṣe fake wọn, mo mọ rí wọn, rí wọn gidi, mo mọ dáadáa. Ọlọ́run ṣoore yẹn fún mi. Òun lẹ rí, òun rèé o, ẹ̀rí rèé o. Wọ́n ṣe bùn bí bùlọ̀n, bùn bí bùlọ̀n, wọ́n kúkú wá fẹ́ gbé lódìndín, wọ́n fẹ́ gbé lódìndín. Wọ́n wá ní ẹ Kwara ẹ kì í ṣe ìra Yorùbá, ẹ Central kan ni. Ah, gbogbo ayé, gbogbo ẹ̀yin tẹ̀sán máa bàjẹ́, ọ̀run máa banú, ó máa pa yín run, gbogbo tọ́lọ̀ fàṣẹdá máa pa yín run. Ṣe rí o, wọ́n ti bú, wọ́n ti bú, wọ́n ti bú o, wọ́n tún fẹ́ gbé lódìndín. Àbẹ́ ìwà rí nǹkan báyìí. Ṣé àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé Ọlọ́run ṣoore fún àkúkú kọjá àyè wa, àsàn kankan. Mo máa ń sọ, màá ní ìwọ̀nba ní tiwa o, gbogbo ẹ̀kọ́ ní tiwa o, mi ò yé sọ. Àwọn òpìdán àlójú kòkòrò, anítẹ̀lọ́rùn, ọmọlúàbí ni wá. Mo máa ń repeat ẹ̀ náà. A gba nǹkan tí ò ń ṣe tiwa, even èyí tó jẹ́ tiwa, Bìíní, gbogbo ẹ̀ tó jẹ́ tiwa, a ní nítorí àwọn amúnisìn ti tàn wọ́n lọ pé a sì fi sílẹ̀ náà bẹ́ẹ̀, ẹjẹ́ a sì dúró báyìí, a fi sílẹ̀, ẹjẹ́ a sì dúró lóńdó náà báyìí, à ń padà bọ̀ láti tún wá lọ sọ̀rọ̀ wa káàkiri àgbà pé gbọ́, ẹ̀yin Bìíní, Ẹdó, ṣé Yorùbá kọ́ ni í mọ́ ni? Ṣé ìran Yorùbá kọ́ ni í mọ́? Ẹjẹ́ àwa lódìndín o. Kò gbọ́dọ̀ sí divide and kò gbọ́dọ̀ sí disunity. Ògo ìyọ́nà jọ fún wa ní ẹjẹ́ àlò ní ẹ̀rà lélẹ̀. Ó ti ní glory of the latter shall be greater than the former. Ògo eléyìí ó máa dájú ti tẹ́lẹ̀ lọ. Àjọ pawọ́pọ̀ bẹ́ẹ̀ bá dẹ̀ ní kò rí bẹ́ẹ̀ ló bá tán. Ṣùgbọ́n àwa mọ̀ yìí pé ọmọ bàbá ni wá, ìran kan náà ni wá. Bẹ́ẹ̀ bá nótì tòyìnbó lẹ fẹ́ ṣe, ó bá tán. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àbẹ́nikẹ́ni fa wàhálà wípé ilẹ̀ wa òun rèé o, wọ́n gbé fún Niger State o, wọ́n gbé fún Kebbi o, wọ́n gbé fún Bayelsa, gbogbo ẹ̀ lẹ́rìí o. Ilẹ̀ Yorùbá, omi yẹn ni shape yẹn nìyẹn. Ṣe wá rí n tó burú jù pátápátá ni pé àwọn ọba wa dákẹ́. Ṣe rí wọ́n pín gbogbo kínní mọ́ wọn lára. Ṣẹ̀dẹ̀ mọ́ lọ́ba wà àbí kò sọba ní gbogbo ibi tí wọ́n ti ń pín? Ṣé kò sí ọba Yorùbá ní gbogbo ibi tí wọ́n ti ń pín?
Ọba Yorùbá ló kún gbogbo bẹ̀ lẹ́yìn Emir of Ìlọrin.
Ló bá tán. Àwọn náà dẹ̀ máa máa júwe ara wọn pọ̀ ọba Yorùbá àbí? Ṣùgbọ́n ọba Yorùbá tó ti wà ní Niger State, ọba Yorùbá tó ti wà ní Kebbi State, ọba Yorùbá tó ti wà ní Kogi, torí kò sí nǹkan tó ń jẹ́ Kogi. Wọ́n rà yẹn, wọ́n create àwọn onídán, àwọn onídán ló gbé yẹn jáde, wọ́n gbé jáde ní. Kò síbì kankan tó ń jẹ́ Kogi. Ṣé ẹni bọ́n ṣe gbé Àbújá jáde, òun náà ní Kogi. Ṣé mọ̀ pé àwọn tó kù, wọ́n á sọ wọ́n lórúkọ, wọ́n pín odidi náà ń pín, wọ́n ń pín odidi, wọ́n bù odidi, wọ́n pín. Eléyìí kò tiẹ̀ síbì kankan, wọ́n kàn gbé jáde ni. Wọ́n mú bí, wọ́n mú lọ́hùn, wọ́n mú lọ́tùn, wọ́n mú lọ́sì, wọ́n ní Kogi ni, wọ́n ní Kogi ni. Wọ́n fún díẹ̀ nínú ìtàn fún wọn ní Nasarawa, wọ́n bá ní Kogi, wọ́n bá máa sá ní North Central, á sọ òyìnbó rádaràda. Wọ́n bá ti fẹ́ jalè náà, ó lè ti dé, wọ́n ti fẹ́ jalè. Ṣé ti rí? Èyí tó wá burú jù láyé ni pé ṣó yẹ kó ba Yorùbá dákẹ́ pé wọ́n tiẹ̀ ń fọwọ́ kan Kwara rárá? Ṣó yẹ kán dákẹ́? Lára nǹkan tí ògo tọmọ Yorùbá ara ibi tọ́lọ̀ ti ṣe ògo tó ṣe fún wa, ó ṣe fún gbogbo ọmọ Yorùbá. Kò sílẹ̀ Yorùbá kan tí ò sógo ńbẹ̀. Ṣùgbọ́n ó gbé ògo, ó gbé adé fún Ọ̀yọ́ Empire, ó gbé adé fún Ọ̀yọ́ Empire. Ibẹ̀ làwọn òyìnbó ti bá democracy, ibẹ̀ náà ti bá àwọn ẹ̀ṣọ́ náà, ti bá Ògbóni, Ìlàrí, gbogbo wọn. Ibẹ̀ náà ti bá Kakanfò tó ń bá check and balance. Ètò ẹ̀pọ̀ àwọn tí bí nsìn, kò sí nǹkan tó ń jẹ́ check and balance pẹ̀lú àwọn oníranù democracy. Ọ̀dọ̀ wa dẹ̀ náà ti bá òyìnbó tó ń pè ní democracy, ibi tó ń ti bá nìyí o. Ìdí Kwara tán ti bá tán ti ń bùbùkùbù ire.
Ọ̀yọ́ Empire nìyẹn. Kwara lẹ rí yẹn, Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ Empire lọ bẹ́ẹ̀ ni. Gbogbo mi ó lọ bẹ́ẹ̀, ó lọ, ó lọ, ó lọ, bó ṣe ṣàn lọ nìyẹn. Ọ̀yọ́ Empire tẹ̀rí tó jẹ́ ìwọ̀nba Kwara tó ń pè ní Kwara yìí, ẹ lọ kà tán ẹ̀. Centuries, 100 nìyẹn, century kan, centuries òun ni Ọ̀yọ́ Empire fi wà o. Ní Yorùbá lógo yẹn fi ń lọ kiri àgbáyé. Centuries ló fi wà o ní Kwara, ibi táwọn bù tán pè ní Kwara yìí ni o, tán pè tán sọ lórúkọ yìí, tán pè ní Kwara òun ni o, fún àìmọye ẹgbẹ̀rún ọgọ́rùn-ún ọdún, àbí báwọn náà ṣe ń sọ?
100 ọdún ní 100 oní
100. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ń try. Ní àìmọye ọgọ́rùn-ún ọdún, Ọ̀yọ́ Empire tí Aláàfin Ọ̀yọ́ ní ibẹ̀, ibi táláàfin Ọ̀yọ́ wà ní Ọ̀rànmíyàn, ọmọ Odùduwà ni o. Ọ̀rànmíyàn òun ni Aláàfin. Ààfin ẹ̀rẹ́ o ní Kwara yìí o, náà ń gé nígekúge yìí o, táwọn ọba Yorùbá yòókù dákẹ́ o. Òun rèé o, òun nìkan ló ń dé adé méjì. Ọ̀rànmíyàn ó dé adé méjì, adé méjì lòún dé, torí Aláàfin òun náà ni Ọọ̀ni of Ifẹ̀. Aláàfin of Ọ̀yọ́ yìí tó ń pè ní Kwara yìí, òun náà ni Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n ṣe ń pè Ọọ̀ni ní àròlé, òun kọ́ ló ní adé. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Òun lè péré ẹ̀ náà ní of Ifẹ̀, but àròlé, but àwọn tó máa ń pè wọn ò ní pè tán, wọn ò ní pè dálẹ̀. Aláàfin òun náà ló ní adé o, adé méjì ló ń dé. Ó dé adé Aláàfin Ọ̀yọ́, ó dẹ̀ dé adé Ọọ̀ni of Ifẹ̀. Òun l'Aláàfin Ọ̀yọ́ o, òun ló bẹ̀rẹ̀ Ọ̀yọ́ Empire o, tó Ọ̀yọ́ Empire fi wà centuries. Wọ́n wá ń bù, wọ́n ń bù, wọ́n ń bù. Àwọn ọba Yorùbá má dákẹ́. Tẹ́tẹ́ pé ọba Yorùbá ti tán tipẹ́. Wọ́n ń fọ, wọ́n ń gba àwọn amúnisìn nínú ilé, wọ́n gbà wọ́n láàyè láti máa pínkùn pínpín lẹ́yìn tọ́lọ́run ti pín pẹ̀lú omi. Indigenous Yorùbá people, a máa gbalẹ̀ wa padà. Èyí tán bù fún Kogi, èyí tán bù fún Niger, èyí tán bù fún Kebbi, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, the Democratic Republic of the Yorùbá, a máa gbà padà. Tí Nàìjíríà bá fẹ́ ṣẹjọ́ lé lórí, ó yá, àjọ máa fà á. Indigenous people ni wa, indigenous land wa ni, àwa la ní, Ọlọ́run ló ṣe. Àwọn ọba wa, wọn ò lè bá yín fà á, ṣùgbọ́n àwa máa bá yín fà á o. Àwa déédéé ìgbà, déédéé àsìkò tọ́lọ́run dídé ìrànlọ́wọ́ fún wa yìí, a máa gbalẹ̀ wa káì, a máa gbalẹ̀ wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo ẹnu ni mo fi sọ, a máa gbalẹ̀ wa. Ìdán yín ó ti pín, ó ti dópin, ó ti bàjẹ́. Ogun àwọn ti bèèrè yín wó, àwọn onílẹ̀ ti pa gbogbo yín run. A máa gbà ó clear, ilẹ̀ wa ni. Ṣe rí àwọn Nupe, ìgbà tí Ọ̀yọ́ Empire tó ti ń bọ́ sọ́wọ́ pé kò jẹ́ empire mọ́, wọ́n wá sí Ọ̀yọ́ Empire, wọ́n jagun kóbẹ̀, wọ́n ń rule ibẹ̀ o. Tó tẹ́ bá rí Tápà àbí Nupe níbẹ̀, kì í ṣe pé ọmọ ọbẹ̀ ni ó wà ní látọ̀dọ̀ tí wọ́n ní, kì í ṣe ọmọ ọbẹ̀. Àwa la ní indigenous land wa ni. Wọ́n govern níbẹ̀ for years, but ọmọ Yorùbá, wọ́n tún padà wá gba ilẹ̀ yẹn, wọ́n tún wá rule àìmọye, wọ́n tún ògo yẹn tún wá búyọ lẹ́yìn tó ń gbà padà lọ́wọ́ àwọn Nupe tó ń pè ní Niger nsìn, Niger State. That's why tẹ́pẹ́ ṣì máa rí nínú Kwara, ẹ máa rí àwọn Nupe dáadáa, which is Tápà. Ẹ máa rí Tápà ń bẹ̀ dáadáa, especially tẹ́ bá lọ sí area Sárẹ́gì, ẹ máa rí wọn dáadáa, wọ́n wà ń bẹ̀. Àti ìgbà yẹn wọ́n ti wà ń bẹ̀, but ọmọ Yorùbá padà, ẹ lọ kàtàn náà, wọ́n padà gba ilẹ̀ wọn yìí kó tó wá di pé àwọn amúnisìn wọ́n tó wá kúkú fọ́ gbogbo ẹ̀ lójú.
Ẹ wá ń pàtàn púpọ̀. A máa gbà o, a máa gbà. Ọlọ́run ló fún wa, kì í ṣe yìí. Ilẹ̀ wa ni, a máa gbà. Èyí tá a fi lẹ̀ Oǹdó ni, Ẹdó ni, ká sì wo Ẹdó. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ lórí ìyẹn ọ̀tọ̀ ni. Bọ̀tẹ́ eléyìí lójúkorojú olè tẹ̀ ń jà yìí, tẹ̀ ń pin dán yìí, tẹ̀ ń bulẹ̀ wa, tẹ̀ wá fẹ́ gbèlú, ẹ tún fẹ́ gbèlú dídí. Irú olè burúkú wo làwọn eléyìí náà? Ṣé èèyàn làwọn eléyìí ṣá? Àwọn bá dẹ̀ dákẹ́ síbẹ̀, wọ́n ń wò. Kí wọ́n tiẹ̀ fẹ́ sọ gbà yẹ pé governor ti gbàgbára, local government chairman gbàgbára, gbogbo wọn gbàgbára lọ́wọ́ bẹ́ẹ̀. Ọ̀yọ́ Empire yìí tẹ̀ ń rí, gbogbo nǹkan táwọn pín wẹ́lẹ́wẹ́lẹ́ yìí, local government kìíní kan, gbogbo ẹ̀ ló ṣe ní ètò ní Ọ̀yọ́ Empire tẹ̀ rí. Ibi tí democracy gbọ̀ngàn tó wà nìyẹn. Àwọn fúnra ara wọn ń ṣe oríṣiríṣi democracy. Irọ́, kò dàbí tàyọ́ Empire níbi tí wọ́n pè ń Kwara kan kó fẹ́ jì. Ọ̀run ò ní gbà fún yín, ayé ò ní gbà fún yín, àwọn onílẹ̀ ò ní gbà fún yín. Ẹ ti ṣe oppression yín, ẹ ti ṣe olè yín, ẹ ti ṣe tipẹ́, ó ti kọjá. Democratic Republic of the Yorùbá, ẹ gbà bẹ́ẹ̀. Kwara wà ń bẹ̀, I'm part of Kogi. Àwọn òbèrè gbogbo Kogi. Ètò mi tọ́lọ̀ fi pín fún wa yẹn ní tiwa. Kwara tó ní gbogbo tẹkúnnu tẹ lọ jí tẹ̀ ń jí o, ẹ̀yin alápapín onípínkúpín olè, ẹ̀yin ni o. A máa gbà o. But Federal Republic of Nigeria bá ní bákan ní ẹ àpàdé ní international court, ìyẹn ò lè ìrọ̀rùn ní indigenous land ní ti indigenous people. Àyẹn ò ṣeé gbà. Ẹ lọ ka charter ẹ, ẹ lọ ka dáadáa. Kò sí nǹkan tó jọ láíláí. Ẹ̀yin ọba wa jókòó, ẹ wá lẹ́yìn ọba, ọba kìnnì adẹ̀sọ, ẹ wá ń sọ pé ọba wo ni yín? Ẹ sọ̀nà ṣebí ṣojú iná ṣe ń ṣe rádaràdà ẹni tó jẹ́ ògo yín lára ògo tọ́lọ̀ ń lò. Kò sí gbogbo ilẹ̀ Yorùbá tọ́lọ̀ ń wò gbógo sí. Mo dídì gbé ti Ọ̀yọ́ Empire yìí jáde ni. Kò sí ibi Yorùbá kankan. Mo máa ń sọ, ọmọ ológun ọmọládé ní gbogbo wa. Kò sí ibi kankan nílẹ̀ Yorùbá tọ́lọ̀ ń wò gbógo sí, kò sí. Ó dídì wá pariwo ti Ọ̀yọ́ Empire yìí, wọ́n wá ń bu nǹkan tó jẹ́ heritage ti yín, ẹ̀yin dákẹ́ síbẹ̀. Sọ ọba ta ni? Ọba wo ni? Ọba wo ni? Nígbà tó ti kúkú gbà lọ́wọ́ yín, nígbà àwọn colonial ti gbà, àwọn Federal Republic náà ṣẹbẹ́ ti gbọ́. Ẹ̀yin náà kúkú máa ń pè tẹ bá ń sọ òyìnbó, tó bá ní kẹ́ máa sọ òyìnbó rádaràda, ẹ̀yin náà kúkú máa ń sọ Federal Republic of Nigeria. Àbẹ́ẹ̀ kì í pè republic, àbẹ́ẹ̀ ń sọ òyìnbó yẹn, ṣe bẹ́ẹ̀ yìí gan sọ. Ẹ mọ̀ pé ń takora yín ni. Àbẹ́ẹ̀ gbóyìnbó débẹ̀, ẹ kúkú gbóyìnbó débẹ̀, ẹ̀ ń parọ́ ni, ẹ̀ ń díbọ́, wọn náà ń díbọ́, ẹ̀ ń díbọ́. Àwọn òṣèlú ọmọ ọ̀ta yẹn, àwọn náà máa tàn ẹ. Bàbá wa o, àwọn kábíyèsí wa o, àwọn ọba wa o, àwọn kinní kan o, àwọn afọbajẹ, àwọn ọmọ ọ̀ta. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tẹ́lẹ̀ mọ̀ pé republic lẹ́ ń lò. Báwo lẹ ṣe kóra wọn jọ ló ṣe jẹ́ kankan náà? Ẹ mọ̀ pé wọ́n jẹ́ kankan mọ́, wọn ní ọ̀kan mọ́. Ẹ wá ń lò wọ́n láti ṣiṣẹ́ ibi. Kí ló dé tẹ̀ ní kọ́nùkà fún ọmọ alọ́lé wọn? Ẹ wá ń lò wọ́n fún ṣẹ́kíṣẹ́, ẹ máa insult wọn, ẹ máa ṣe ìyẹn là nígbà nígbà. Ẹ dáwọ́ ẹ dúró. Ẹ̀yin lẹ́tẹ̀ pé wọ́n republic, ẹ pè wọ́n lórúkọ mi o títí adélé máa fi dé. Ẹ wá orúkọ tẹ fẹ́ pe àwọn ọba tẹ fi sọ́ndà yín o. Ẹ wá orúkọ tẹ fẹ́ pè wọ́n tádélé. Àwọn òní ọ̀kan ṣe pẹ̀lú ẹ̀, kò kàn wá, kò kàn wá rárá, torí wọ́n ti yanjú, ẹ ti yanjú ara yín ní wọn Nàìjíríà, kò kàn wá. Ọlọ́run dẹ̀ wá ṣe Ọlọ́run máa wà lẹ́yìn ẹ̀ wá o. Àwọn ọmọ Yorùbá ṣé bẹ́ẹ̀ rí tó jẹ́ pé wọ́n Nàìjíríà yẹn náà tún ṣì ń tẹ̀lé. Ẹ wo gbogbo aburú, gbogbo kà tó ń ṣe ṣẹ́rí lójú wọn náà ti ń bu Kwara yìí o. Lójú wọn ní gbogbo island káàkiri káàkiri ilẹ̀ Èkó tó pẹ́ kò sọmọ onílẹ̀ kan ẹ lè bá indigenous people kan bẹ̀, ọmọ Èkó kan bẹ̀, àbọ̀ ọmọ Yorùbá, àfàwọn ara wọn o, bí àwọn ara wọn kọ̀ọ̀kan tẹ bá rí ń bẹ̀, ọmọ Yorùbá kọ̀ọ̀kan tẹ bá rí ń bẹ̀, à òun gan kí ló ń jẹ́ bẹ̀? Ikùn mú àtòsí, ikùn mú bàbá àwọn ṣe sọ ọ̀tún ó àbí wọ́n ṣe sọ ṣá, ikùn mú ọ̀tún ẹ̀ ó ti bọ́ sósì ẹ̀ kẹ́ tó lè bà níbẹ̀. Ó dẹ̀ lójú bí tán máa jẹ́ kán dé. Àwọn olè yìí náà ni àwọn ni ìmí tẹ́ bá gbọ́ àwọn ilé àìmọye. Mò ń sòótọ́ fún yín, ẹ lọ wádìí ní Victoria Island, Ìkòyí ní àbí kinní kan. Àwọn òkè lọ́hùn lónìí o, most of it àwọn òkè lọ́hùn ni o. Tẹ́ ẹ bá rí i kó jẹ́ sójà, á jẹ́ Fúlàní, sójà Fúlàní ló máa tà á fún Ìgbò àbí fún Yorùbá lọ́nà máa conquer territory. Ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ̀yin wá dákẹ́.
Ẹ wá ń sọ̀rọ̀ ọba, ọba ní kíni? Kò sí ètò kan wá o. Àwọn ẹkúkú ṣe Federal Republic náà ní Nàìjíríà, wọn Nàìjíríà náà lẹ́dẹ̀ ń ṣe. Àwọn náà rọ̀ yín lóyè. Àwọn amúnisìn ti gbàgbára, àwọn náà ya kúkú bá yín break ẹ̀, wọ́n yọ pátápátá, wọ́n tu gbà tán break, àwọn bá yín yọ, wọ́n yọ gbogbo egun yẹn dànù fún yín. So ẹ̀ tiẹ̀ nílè tó pọ̀ padà mọ́, wọ́n ti bá yín yọ dànù, wọ́n ti fọ́, wọ́n ti lọ lọ fún yín. So àwọn náà ní kán bá yín wá orúkọ tẹ máa jẹ́, torí kò tiẹ̀ yẹ kí orúkọ yẹn ṣáà ká lè remain ní ògo ẹ̀, iyì ẹ̀. Ọba, iyì ní ògo ní fọ́mọ Yorùbá. So kí Nàìjíríà bá yín wá tìyín o. Ṣé ẹ lè imagine? Ṣé ẹ lè imagine? Ah, Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Ẹ má bínú pé mo gbàsìkò yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àtọ ẹ wo lecture alẹ́ lágbára.
Mo fẹ́ mú ẹnu bà ọ̀rọ̀ lórí orúkọ tọ́lọ̀ ní ká jẹ́, Democratic Republic of the Yorùbá. Àwọn èèyàn, ah, democracy, ẹ kọ́ má pe democracy mọ́ ẹ. Àwọn òyìnbó yìí, òyìnbó kọ́ ló ní, òyìnbó kọ́ ló ní. Ṣe bẹ́ẹ̀ gbọ́, ẹ gbọ́ nǹkan sọ ní káwọn replace. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tán sọ káwọn replace tàwọn pẹ̀lú àwọn kọ́ ló ní, àwa la ní. Ṣe bẹ́ẹ̀ gbọ́ tí mo kà sílẹ̀? Ẹ lọ ka system ìjọba Ọ̀yọ́ Empire wọ́n tó dá ogun divide and rule náà ni òun ní domination. Wọ́n fẹ́ dominate ara wọn. Ṣó yẹ kí ọba Yorùbá gan máa bára wọn jà nígbà yẹn ni mo sọ, mi ò sọ eléyìí o. Ṣó yẹ kó máa bára wọn jà? Tẹ bá dẹ̀ ṣe research dáadáa, lára nǹkan tó ṣe jẹ́ ìṣòro, nǹkan tí ó ṣẹlẹ̀ sọmọ Yorùbá yìí tó dà yẹn pé wọ́n ń fìyà jẹ ara wọn láì ṣe ọmọ Yorùbá, lára nǹkan tí ìkọsẹ̀ ti wá ní àwọn ọmọ Yorùbá tán tà lẹ́rú o. Gbogbo ọmọ Yorùbá ló ní adé lórí o. Ọmọ aládé ni ọmọ Yorùbá tà, ní ọmọ aládé Yorùbá ó tọ ọmọ aládé lẹ́rú. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ kúrò ní àyíká alẹ́ wọn. Wọ́n bá máa kúrò, wọ́n lọ spread ní fúnra ara wọn. Kì í ṣe pé kéèyàn kan dè wọ́n lọ́wọ́, dè wọ́n lẹ́sẹ̀, dè wọ́n lọ́rùn, dè wọ́n lórí láyé. Iṣẹ́ ọmọ Yorùbá nìyẹn láyéláyé. Ìyẹ́ ẹ̀ làwọn ọ̀tá wa ń jẹ yìí. Ẹ dẹ̀ wá wòran báyìí o, ẹ bá mi wò, ẹ bá mi gbé wò. Wọ́n náà ọba, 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 àbí? Ẹ ṣe, ẹ jọ, àwọn wo lọ̀gá wọn sìn? Wọn á ní ẹ gọ́vnà kan, kinní kan, àwọn lọ̀gá wọn. Ẹ ṣe ní ìgbà yẹn, ẹrú kọ́nà máa pè wọ́n, kọ́mọ́nà kọ́nà máa pè wọ́n. Ṣèbọ́ba ní fáínà, àbí? Ṣèbọ́ba òun náà nìyí. Ọba ṣẹ́ ti rí ẹ̀yin tẹ́ ń pera yín lọ́ba, àwọn tẹ́ ń pè lẹ́rú, àwọn náà ń jọba yín sìn yìí, àwọn náà ń pàṣẹ fún yín. Ọ̀dọ̀ wọn lẹ tí lọ ń gba àṣẹ o, lẹ tí lọ ń gba gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe. Àwọn náà máa fún yín lówó o. Àwọn náà máa ní bóyá ìwà tẹ́ ń hù tẹ́ wọn lọ́rùn àbí ò tẹ́ wọn lọ́rùn. Àwọn ẹrú yín nìyẹn. Ṣe ti ríṣẹ́? Ẹ dẹ̀ lọ́ba ní yín. Ẹ lọ wò, ẹ lọ wò dáadáa. Ṣèbí ibi òun nìyẹn náà, lineage ọba, gbogbo àwọn lineage, èmi ni ọba, ìjòyè, gbogbo ẹ̀ ilẹ̀ Yorùbá, ó máa ń dúró nínú ìdílé ni náà. Bí wọ́n máa bí ẹ sí náà, bí wọ́n máa bí ẹ sí, kò sí kankan tó lè ṣe sí. Bó ṣe jẹ́ pé ọmọ onílẹ̀, wọ́n ń bí ọmọ onílẹ̀ ni, kò ṣeé rà, kò ṣeé jẹ́. Ìwọ kan ò lè dédé sìn bí wọ́n ṣe ṣe amendment constitution Nàìjíríà. Àwọn olè ojúkorojú tó rán fẹ́ kù fíìl nǹkan tán sọ pé àwọn fẹ́ conquer everywhere ni o. Wọ́n ní ẹ̀ tí ẹ̀kan bá ti ń gbébì kan ọdún 5, ọdún 6, ó ti di ọmọ onílẹ̀. Níbo náà ti ń sọ orí ẹ̀? Wọ́n ń bí ọmọ onílẹ̀ náà. Àjogúnbá ni, heritage ni, wọ́n ń fúnyàn. Ṣẹ́rí nǹkan tán, ṣẹ́rí constitution wọn tí ò bá ń ṣe pọ́lọ̀ ti ṣoore fún wa, tó ní kábẹ̀rẹ̀ sí lògo tó wọn Ọlọ́run fún wa. Ọlọ́run tún wá ṣoore yẹn, ẹ tún máa rí àwọn tán gbé dìde. Eléyìí ò sí lára, eléyìí ò sí lára, eléyìí ò sí lára. À lẹ́nu yín ní tí ò ṣe pín. Ọlọ́run tó ti mọ̀ gbẹ̀yìn láti bẹ̀, òun ló ṣe ní kí omi yẹn wá parí sí Nàìjíríà àti gbogbo tó ti ń gbé bọ̀, tó ti ń gbé bọ̀, kó ṣe sọ̀kalẹ̀. Ẹ lọ wo River Niger, wo gbogbo òdú tó gba rẹ̀ kọjá, kó ṣe sọ̀kalẹ̀ látàwọn ìlú yẹn tó jẹ́ Nàìjíríà ló ti sọ̀kalẹ̀. Ó ti mọ táwọn olórí burúkú máa ṣe, àwọn ẹni ìkà, àwọn ẹni àdánù, àwọn ẹni òfò, ó ti mọ tán máa ṣe. Sọ àwọn kan pariwo ẹ, kán má pè ní democratic, kán má sọ democracy. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Yorùbá lónìí.
Yorùbá ló ní democracy. Ṣẹ́rí nǹkan tó ń pè ní government of the people, by the people, for the people, kìíní kan, will of the people ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí àwọn èèyàn ní agbára kán lẹ́nu nínú nǹkan wọn, kán lẹ́nu lórí nǹkan wọn. Òun ni tí wọ́n bá ti fẹ́ ṣe oppression àwọn tá a múnisìn, ṣé báwọn kan náà ní, ṣé bẹ́ẹ̀ gbọ́n ta kà ó ní káwọn replace níta ní, ṣe bọ́n bá ṣe bẹ́ẹ̀ ẹ lọ wọnú tán, ṣe bọ́n bá wọ́n bá odindi ìjọba ní complete, confam, original for centuries, wọ́n bá ń bẹ̀ ní Ọ̀yọ́ empire tán copy. Ilé má dẹ̀ tún yàtọ̀ sí táwọn ń lò, táwọn bíi ti barbarian bí nǹkan kan mà ní ọmọ ọ̀tá mà ní. Ẹ wá rí, wọ́n wá gba àyàn, wọ́n wá gbé ọmọ ọ̀tá, táwọn ọmọ ọ̀tá wá fún ṣe bẹ́ẹ̀ rí pé àwọn òṣèlú Yorùbá ọmọ ọ̀tá ni wọ́n, àbẹ́ẹ̀ rí pé ọmọ ọ̀tá ni wọ́n. Wọ́n máa láwọn pé ọba kábíyèsí wa o, àwọn ọba wa o, tẹ̀dẹ̀ mọ̀ pé abẹ́ yín náà wà, ẹ̀yin lẹ́ ń control wọn. Wọ́n tún fancy ẹ̀, wọ́n fancy irọ́, wọ́n fancy idán, wọ́n dress ẹ̀, wọ́n package ẹ̀. A máa gbọ́ first class, second class, kìíní kan class. Ẹjọ́ school wo náà lọ tán ní kíláàsì báyìí? School wo náà lọ gbóná ti kàwé? Tí a rí pé ọmọ ọ̀tá làwọn òṣèlú yìí? Tí a rí pé wọn ò gbádùn rárá, ọmọ ọ̀tá burúkú ni wọ́n. Àwọn máa sà wọ́n, àwọn bàbá wa o, àwọn bàbá yín tẹ́ pé ẹnì kan sit down, kan stand up, wọ́n máa dọ̀bálẹ̀ láìpẹ́. Ẹnì kan máa pa ẹ̀ ń sá wọn sóòrùn torí ẹ fẹ́ wá ṣí nǹkan kan, bóyá wọ́n fẹ́ ṣí bridge, wọ́n fẹ́ ṣí school, wọ́n fẹ́ ṣí nǹkan kan, wọ́n á sá wọn ọba yẹn sóòrùn, wọ́n á ní kán lọ jókòó. Ìyẹn ò tiẹ̀ tó pé bóyá wọ́n tún ṣe nǹkan, bóyá governor ọmọ ẹ̀ ń ṣèyàwó àbí governor ṣe nǹkan kan, àwọn ọba yẹn máa tún lọ o. Wọ́n á tún gbé adé AliExpress lọ, made in China, wọ́n á tún gbé lọ. Àwọn náà lọ́ máa sọ pé àwọn bàbá wa ò ṣé ẹ useless wọn kọ́ yẹn, ẹ yẹ̀yẹ́ wọn, ẹ yẹ̀yẹ́ pé wọn yẹn ọba Yorùbá, kábíyèsí ọba Yorùbá, ẹ wá ń yẹ̀yẹ́ wọn. Ẹ wá àwọn náà tún máa bọ́ síta tí mo ṣe ń pọ̀n lọ́mọ ta nìyẹn o. Àwọn bàbá wa o, àwọn kábíyèsí wa o, àwọn afọbajẹ ló mú wọn o, àwọn ọmọ wọn ṣe mú wọn o. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣèbọ́ ọkọ lẹ́tà sí yín pé àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ ọmọ ọba fẹ́ jọba. Ẹ̀dá kí òkè tó bá mọ̀ kí ló wà, kí ló ń ṣe ń bẹ̀ tó bá ń ṣe pẹ́yìn lẹ́ ń control wọn? Agbára wo lẹ gbé fún wọn? Ó dẹ̀ mọ̀ pé tí ọba bá máa sọ fóun padà sí agbára ẹ̀, kò ní sí nǹkan tó ń jẹ́ governor, kò ní sí nǹkan tó ń jẹ́ local government chairman, kò ní sí nǹkan tó ń jẹ́ National Assembly, kò ní sí nǹkan tó ń jẹ́ state assembly, kò ní sí nǹkan tó ń jẹ́ president. Kò dẹ̀ ṣeé ṣe fún yín torí iléeṣẹ́ yín nìyẹn ní Nàìjíríà tí ò lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá láíláí. Iléeṣẹ́ yín nìyẹn, politics ní iléeṣẹ́ yín. Tó báwo lẹ ṣe fẹ́ kọ́ba lẹ́nu bẹ̀? Ẹnu wo ló fẹ́ ní? Kí ló fẹ́ sọ? Níbo ló ti fẹ́ sọ? Àwítán láwọn kan ní ẹ kan di first realm of power. First realm of power wà náà, ó wà. Gbàtẹ́pẹ́ àwọn òyìnbó tó kúkú ń kọ yín, Ọlọ́run àbájẹ́ ń kọ yín, àwọn ọ̀tá lòyìnbó yẹn náà gbàtẹ́ láwọn replace ẹ̀. Mẹ́rin ni ó wà already. Wọ́n ní àwọn ọba yẹn sọ pé kán fà kí wọ́n fẹ́ fi yín há alẹ́ ẹ̀sìn. Wọ́n náà ti kọ yín légungun ẹ̀, wọ́n ti run, wọ́n ti jó, wọ́n ti já, wọ́n ti dá sómi. Wọ́n ń lò yín ní against àwọn èèyàn yín. Ṣé wọn lò yín lẹ́ ń pàtàn tí ò sínú ìwé náà ń lo divide? Ṣé ẹ mọ̀ pé divide and rule wọ́n fẹ́ ṣe? Lọ́n jí nǹkan yín, gbogbo nǹkan ọmọ Yorùbá. Ṣe ẹni kan ṣe bá jèjì ṣe kórè ẹ̀? Ẹ lọ máa wò, ẹ lọ investigate ẹ̀. Gbogbo nǹkan ọmọ Yorùbá, kẹ́ wo àjèjì tó kórè ẹ̀. Ẹ wò, ọmọ Yorùbá dẹ̀ ló dominate nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, nítorí wọ́n fẹ́ conquer territory yìí o. Ẹ wo nǹkan ṣe. Ṣe rí economic warfare ni o, territorial warfare, security warfare, oríṣiríṣi ogun náà ń fi ń ja ọmọ Yorùbá o. Tó ọmọ Yorùbá ò mọ̀ pé ogun jà wọn, kọ́lọ́run tó ṣẹ́gun fún wa o. Ó ní ká padà sílé o. Ẹ̀yin kan wá tún dìde nínú tán ti bubububu, ẹ̀tún ló tì. Àkílódé? Àkíló ṣẹlẹ̀? Tẹ́ẹ̀ tí ẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run rárá, kẹ́ ní ìfẹ́ kékeré sáwọn èèyàn yín, kí ló ṣẹlẹ̀? Ẹ rí Yorùbá, nǹkan tó ṣàwà ń bẹ̀ àkọ́kọ́ tí mo fẹ́ sọ ni pé Democratic Republic of the Yorùbá, ìjọba aráàlú, power to the people, Yorùbá first, lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn ọba tó dáyé àti ọ̀run, Yorùbá first ni. Ṣé ẹ rí ní democracy, majority àwọn náà máa náà ní agbára, but ní republic, àwọn tá a bá yàn, tá a bá yàn wọ́n, ṣe àwọn pa máa gbàgbára lé wọn lọ́wọ́. Ẹ máa béèrè pé báwo la ṣe gbàgbára lé wọn lọ́wọ́? Constitution, constitution.
But sharing democracy, wọ́n ní agbára débi pé wọ́n kò sí nǹkan tán lè yí padà. Níbi tí agbára aráàlú pọ̀ dé nìyẹn. But ṣe rí agbára republic, ó máa kọ́kọ́ kan ìpele kan kó tó kan ìpele kejì. Agbára republic wà lọ́wọ́ àwọn tá a yàn àti tá a fi ìbò yàn. Bóyá ẹ lọ represent wa, àwọn aṣojú wa. So ṣe mọ̀ pé léyà nìyẹn, àwa aráàlú gangan ni agbára yẹn ló wà lọ́wọ́ wa. Àwa gbé aya wọn bóyá ẹ lọ ṣe aṣojú wa, ẹ lọ bá a mójútó nǹkan. Republic nìyẹn o, republic nìyẹn. And most of the time, republic, tó bá pè ní republic, single sovereign state ló máa ń jẹ́ bẹ́ẹ̀. Orílẹ̀-èdè kan, ẹ̀yà kan ló máa ń sábà lò. Dó àìmọye tán kan ń pe tán ń pe lóra ìlú ara wọn kíní kan republic, republic, wọn ò tiẹ̀ try ẹ̀, wọn ò lo nǹkan tó ń jẹ́ republic tó rárá àlù. Agbára aráàlú ló ń jẹ́ bẹ́ẹ̀. But aráàlú wọ́n gbé agbára wọn fún àwọn kan wípé ó yá, ẹ lọ ṣaṣojú wa, pé ẹ lọ ṣe o, àwọn dẹ̀ fi òfin dè yín o, constitution àwọn fi dè yín, ó yá, ẹ lọ ṣe. Èyí tó jẹ́ democracy ni àwọn èèyàn fúnra wọn wọ́n ń govern, which means pé wọ́n ní ẹnu bẹ̀ gan, agbára pọ̀. Òun lè tá à ń sọ yìí o, pé tó bá dọwọ́ rẹ̀, ẹsẹ̀ máa dàrú o, ẹsẹ̀ ó máa dàrú o. Òun nìyẹn. So ṣe rí méjèèjì yìí, òun ló papọ̀ sílẹ̀ Yorùbá tó ta gbágbára fún àwa la ṣe ń control. Power to the people, Yorùbá first. So ṣe rí system ìta, ṣe mọ̀ pé mo sọ fún pé Ọlọ́run ní glory tẹ́lẹ̀ ó máa ga ju ti tẹ́lẹ̀ lọ. Èyí tẹ́ Ọlọ́run ní kí àwọn ìran wa gbé jáde gbà yẹn tí gbogbo wọn tán mu tán copy tán sọ di bó ṣe wù wọ́n yìí, ó tún wá tún gbé padà fún wa nísìn. Kò síbi tó ní o, ó ga jù. Ẹ jẹ́ á máa wò bọ̀. Ṣe rí combination méjèèjì ló máa wà nílẹ̀ Yorùbá o, democracy and republic. Kò sí pé ìkan máa sa agbára tó rá agbágbára fún ẹ. Wọ́n ṣe ń ṣe Nàìjíríà, wọ́n máa ní kò sí báwọn ṣe jẹ́, àwọn ti dẹbọra tó máa bọ. Ah, láíláí láíláí, wọ́n máa rí ìtumọ̀ democracy ní àgbáyé. Yorùbá àwa la ní, a tún máa padà fi hàn wọ́n, torí Ọlọ́run tó gbé fún wa nígbà yẹn, tó mú ìtànkítàn, ìwàkiwà tó mú tó fi gbé lọ, tó replace ẹ̀, Ọlọ́run ti dá padà fún wa. Ọba tó ń kó àkólọ padà, ó ti kó àkólọ padà fún wa tiretire ní èyí tó dáa. Ó ti kó lọ padà, ó ti kó padà wá àjọṣe, ó ti restoration ẹ̀, ó ti restore ẹ̀ fún wa, ó ti kó padà fún wa. Ẹ wá rí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, power to the people, táwọn èèyàn ṣáà lè control ìgbésí ayé wọn, òun ni. So tẹ bá gbọ́ Democratic Republic, àgbà ẹni tó bá mọ ìtumọ̀ méjèèjì, ó ga jù. But the bottom line is, aráàlú ló máa ní agbára. So kò ní jẹ́ republic nìkan. Tẹ bá dẹ̀ jẹ́ pé ẹrù pé fẹ́ lo pé à People's Republic, ẹ ẹ tí ì gbé agbára fún people yẹn. Agbára tẹ gbé fún ní democracy, òun ló wá gbé agbára fáwọn tó yàn. Ó ga jù. Ẹ ní sùúrù, ó dé tán, blueprint yẹn ti yọ. Àwọn náà mọ̀ pé Ọlọ́run ló ṣe lè kí í ṣe yìí, òun náà ṣe ń dá ṣàkàṣà. Wọ́n ti mọ̀ torí ní eléyìí sìn tó fi jẹ́ orúkọ tá à ń jẹ́ Democratic Republic, kò sí politics olówó ń bẹ̀, kò ná ẹni sísì. In fact, wọ́n bá ná sísì on your behalf, ẹ̀ wọ́n ni kò ná ẹni sísì. Tó bá ṣáà ti gbóhùn Ọlọ́run, bọ́lọ́run lòun fẹ́ lò ẹ́ láti ṣe dáadáa fáwọn èèyàn, ló bá tán. Kí ló tún wá fẹ́ ná ẹ lówó ń bẹ̀? Kí ló dé tó fẹ́ náwó? O fẹ́ lọ serve aráàlú, o fẹ́ lọ ṣe aṣojú, o fi rẹ̀ ẹ́ lẹ̀ fáráàlú. Ẹ̀hẹ́n, kí ló tún ṣe fẹ́ náwó? Kí ló dé tó tún máa jẹ́wọ́ ló tún máa wá ná owó yẹn, tó bá ń ṣe pé ó lólè nú, ó níkàánú, ó lọ́dájú nú, ó ní ibi aburú nú? Kí ló fà á? Torí tí Yorùbá tó ṣe jẹ́ Democratic Republic nìyẹn. Ó ń ṣe republic bíi ti Nàìjíríà tó ń parọ́ fáwọn ọba pé wọ́n wà ń bẹ̀ tán síbẹ̀. Ó ṣe republic Nàìjíríà tẹ́lẹ̀, kò tẹ̀ sí nǹkan tó jẹ́ republic nínú ọ̀rọ̀ ẹ̀, kò tẹ̀ sí federation, federal republic kò tẹ̀ sí. Níbo ló ti ẹjọ́ Nàìjíríà bàbá ńlá fraud, orúkọ ẹ̀ fraud, orúkọ tí Shaw, Flora Shaw tó ti sọ yẹn. Ah, Nàìjíríà, olórí burúkú àwọn òyìnbó yìí, wọ́n wá jáde, wọ́n sọ orúkọ yẹn pẹ̀lú àníyàn olè, àníyàn ìparun, òun náà fi sọ.
Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀ ń pe orúkọ tí ẹ̀ dẹ̀ lo system ẹ̀, ẹ̀ lo system republic, ẹ̀ lo system federal system, ẹ̀ lo kankan bẹ̀. Àwọn báyìí náà máa ń sòyìnbó, wọn á dúró ìjọba federal republic á máa sòyìnbó. Nígbà kan gbóyìnbó wọn ṣe ní sọ, owó náà fi kọ, owó náà fi kọ, òun náà ṣe yá ń sọ. Tí Yorùbá tó ṣe jẹ́ Democratic Republic ní reality ni o, kì í ṣe idán o, kì í ṣe irọ́ o. Ṣèwọ́ tó bá ń wá dán ń sókè Nàìjíríà, ṣe ti bí ilẹ̀ Nàìjíríà ṣe tóbi tó? Ṣe pé mo máa ń sọ, ṣe bó ṣe tóbi tó? Anywhere ló lè mú bẹ̀. Ẹbí Nàìjíríà ni ẹ, kí ló ṣẹlẹ̀? Right ẹni na the right to choose. Gbọ́wọ́ sókè tó bá ti jẹ́ àwọn politics tí wọ́n fẹ́ ṣe ìyẹn o. Kò sí yẹn nílẹ̀ Yorùbá o. Kò sí godfather, kò sí godmother, kò sí god anything. God the father gangan la ní, Ọlọ́run bá la ní. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá first ni. Kò sí court láti dá sí ọ̀rọ̀ election Yorùbá, Ọlọ́run má jẹ́. Kí ni ti court ṣe jẹ́? Ṣèbí constitution, òfin, nǹkan ṣẹlẹ̀, nǹkan ò ṣẹlẹ̀, gbogbo oríṣiríṣi ẹjọ́ ní ti court náà. Pé èèyàn fẹ́ cheat èèyàn bí Nàìjíríà tó bá lóun fẹ́ cheat wa ní Kwara, póun ò gbélé wa sílẹ̀, ó ti di international court yẹn, ò lè á lọ sọ́ńbẹ̀. Ó ṣe wá le tó bẹ̀. Ṣèbọn ti ṣe ọ̀rọ̀ map ní international court pẹ̀lú Nàìjíríà, Nàìjíríà àti Cameroon, ṣèbọn jọ fà á. Ìyẹn ibi tó rọjù, tó rọrùn jù nìyẹn. Tẹ́ bá rò pé ẹgbàá àwọn wèrè kan kọ́ máa lọ yàyàkuyà, wọ́n máa lọ falsify map lórí internet, kí ló kàn wá pẹ̀lú yẹn? Ṣebí gbogbo nǹkan tá a mọ, a ní nǹkan tá a máa fi bá àtẹ̀ náà. Ẹ jọ, nínú ilẹ̀ Yorùbá jàre, kò sí court o, kò sí court interference o. Ẹ máa gbé ẹ lọ court, pàdé mi court, ẹ kò sí tó jọ. Ọlọ́run ní jẹ́ arábùrú nígbà tá a ní Democratic Republic. Reality ni tó tọ́ gangan gangan ni. Kò sí collation room. Room ṣe jẹ́ kí lẹ tún collate? Ibo lẹ ń collate ẹ lọ? Ó lè ní ẹ. Mo sọ ń gbà yẹn ní 2015 pé idán room ni, idán room. Wọ́n ṣe Ọlọ́run, àwọn èèyàn gbọ́n gbà yẹn. Mo sọ fún ọmọ ní election ò sí, selection náà ń ṣe. Wọn gbọ́, ó ti yé wọn sìn. Gbogbo rádaràda Nàìjíríà style INEC, Yorùbá kò sí INEC o, INEC style ò sí ń yẹ Yorùbá o. Mo kàn fún yín ní idea díẹ̀díẹ̀ kí a lè mọ agbára Democratic Republic ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí Yorùbá bá gbé jáde, ẹ̀rí pọ́lọ̀ gangan ló tún gbé padà, ó wá tún ṣe yìí, ó wá make it better than before, ó wá greater than before. Kò sí nǹkan kan tó jọ, kò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ti Nàìjíríà rárá, kò jọra wọn. So wọ́n títí Nàìjíríà bá ti wọnú ẹ̀jẹ̀, tó ti wọnú iṣan ara ẹ̀, yà rọra jókòó gbà sí Nàìjíríà. Ìwọ tó bá dẹ̀ fẹ́ jẹ kínní ní ilẹ̀ Yorùbá, ó láti jẹ́ ọmọ Yorùbá, IYP, indigenous Yorùbá person, torí indigenous Yorùbá people ni wá. So òun láti mọ ìtàn Yorùbá, òun láti mọ cultural heritage Yorùbá, òun láti mọ èdè Yorùbá dáadáa, òun láti mọ ìtàn ibi tó ti fẹ́ jáde, wọ́n láti mọ̀ ẹ́ ń bẹ̀, òun láti mọ̀ wọ́n ń bẹ̀. Tó kí ló lè tó bẹ̀? Láàrin wákàtí 2 3, a máa ti parí gbogbo ìbò, gbogbo ẹni tó wìn ní ti mọ́ra ẹ̀, ó ti tán ní kíákíá. So gbogbo ẹni tó dìbò, ó rí i pé bòun count, ah, ẹni tó ń fẹ́ ni ó wọlé. Kò sí rádaràda, ẹ máa lọ court, ẹ máa ṣe. Ọlọ́run ò ní court kẹ̀ láyé. Kò sí collation room, kò sí INEC, kò gbogbo style yẹn, ẹ gbà bẹ́ẹ̀ pé kò sí owó nú ẹ̀, kò sí nǹkan. Tẹ́tẹ́ rí pé tiẹ̀ ti yàtọ̀ gbà tí ò tiẹ̀ ti lówó nú, ìyàtọ̀ yẹn ti pọ̀ rẹpẹtẹ, ó ti yàtọ̀ sí Nàìjíríà pátápátá. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So it's people's vote, people's right, agbára to the people. Ẹ máa rí people's first, Yorùbá first ni o. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá first. Ìwọ tó bá dẹ̀ fẹ́ gba ipò ńlẹ̀ Yorùbá, àfi kó oníbẹ̀rù Ọlọ́run o, kó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Lẹ́yìn Ọlọ́run, mo tún sọ, Yorùbá first ni. Èdè Yorùbá ní official language, òun la máa sọ, òun la máa sọ school, òun la máa sọ lọ́fíìsì, òun la máa sọ nílé ẹjọ́, gbogbo courtroom, gbogbo adájọ́ pátá. Constitution wa, Yorùbá la fi kọ́ o. So gbogbo lọ́ọ̀yà, gbogbo adájọ́, èdè Yorùbá ni. Gbogbo courtroom pátá, Yorùbá ni o. Ẹ lè fòyìnbó dájọ́ o. Ọlọ́run níjà ara burú o. Yorùbá ò tiẹ̀ kò, èdè kankan ò gbọ́dọ̀ supersede Yorùbá nílẹ̀ Yorùbá. Ta ló fẹ́ sọ pàápàá? Ń bọ́lẹ̀ tó fẹ́ sọ lẹ́yìn inú ilé yín?
Lẹ́yìn inú ilé yín, láàrin ara ẹgbẹ́ yín, níbo lẹ ti fẹ́ sọ Yorùbá? Ah, ta ló ń tan ta ni? Tó bá dá lè iṣẹ́ sílẹ̀ tó ń produce kankan, Yorùbá ló máa fi kọ́. Ní tó fẹ́ tó ń kọ́, tó ń ṣe síbẹ̀, Yorùbá ló máa fi kọ́. Tó gba ó lò ní sọ Yorùbá, ta ló ń tan ta ni? Ọmọ Yorùbá ni Yorùbá first o. Àjèjì tó bá lóun fẹ́ dá lè iṣẹ́ sílẹ̀ ní Yorùbá ń sìn, kò sí wàhálà, wá dálẹ̀, ṣùgbọ́n ọmọ Yorùbá ló ní majority, depending on irú ilé iṣẹ́ yẹn, from 65% to 70% ọmọ Yorùbá ló ní. Ta ló ń tan ta ni? Títí kan courtroom, Yorùbá ni. Educational system wa, Yorùbá ni. Olúwa mi, ẹ ní ìdàtí rí ṣe bí Yorùbá syllabus ni. Àwọn ò copy anybody o, láyéláyé. Kò sí WAEC ní ti Yorùbá, àní JAMB, àní WAEC, àní NYSC, àní gbogbo language yẹn. Ọlọ́run má jẹ́ èdè oko ẹrú àlò àlò system wọn. Ọlọ́run má jẹ́. Ọlọ́run ló fún wa lélẹ̀ tí Yorùbá ni. Ó wà divine, ó wà divine. Educational system Yorùbá, of the Yorùbá, by the Yorùbá, for the Yorùbá. Ayé máa wá júbà pé yes, ibi táwọn ti lọ ń jí gbogbo ẹ̀ tẹ́lẹ̀ ni. Oní nǹkan ti gba nǹkan ẹ̀, Ọlọ́run ti dá padà fún wa. Oní nǹkan ó ti gba nǹkan ẹ̀ torí ìjọba Yorùbá, transparency and accountability ó máa ga jù. Transparency yẹn, accountability, tó bá ti mọ̀ pé ò fẹ́, má ta sí, má dá sí rárá, wà láàyè ẹ. Tó bá ti mọ̀ pé o ní nǹkan ṣe pẹ̀lú ìjọba Yorùbá, o dẹ̀ rò pé o fẹ́ ṣe Nigerian style, bóyá o fẹ́ lẹ́wọ̀n, bóyá o fẹ́ lẹ́wọ̀n. Bí ìwọ tó fẹ́ gba contract, mo ṣe sọ the last time, o wá lọ́mọ Yorùbá ò ní pè ẹ́, o ò ní gbé fóònù, o ò ní bọ́ ọmọ Yorùbá sọ̀rọ̀, wá gba contract, má try ẹ o. Tó bá ti mọ̀ pé o lè ṣe ọmọlúàbí pẹ̀lú gbogbo àwọn tó bá ń pè ẹ́, ará àdúgbò ọmọ Yorùbá tó ń pè ẹ́ pé àwọn rí yín o, iyẹ̀pẹ̀ 6 lẹ́dẹ̀ sọ pé máa kó wa, méjì làwọn sì ń rí o. Àyà tètè dá wọn lóhùn pé a ṣì ń kó bọ̀, ẹ̀ ń kó bọ̀, ẹ fẹ́ ní kí méjì yẹn, á tètè ṣàlàyé rẹ. Má lẹ́nu ru ẹ o, má lẹ́nu ru ẹ o, má lẹ́nu àkílódé wọn jẹ́ kó sí, má try ẹ. Tó bá fẹ́ gba contract lọ́wọ́ ọmọ Yorùbá, torí gbogbo ọmọ Yorùbá ní supervisor, even though supervisor máa wá láti department yẹn, wọn gbogbo ọmọ Yorùbá náà lè máa question ẹ, o dẹ̀ láti dandan ni kò dá wọn lóhùn. Anything tó bá bí ẹ, dandan ni kò dá wọn lóhùn. Ìwọ náà dẹ̀ ti mọ̀ pé tó bá ti ṣiṣẹ́ dáadáa, ah, Yorùbá ló ní àpọ́nlé, kò sí ìran tó ní tó Yorùbá. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́run o, Ọlọ́run, gbogbo nǹkan oríṣiríṣi náà kó lọ́wọ́ ọmọ Yorùbá, wọ́n replace lóòótọ́. A máa gbọ́ motivational speaker ẹ̀ kìíní kan, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Yorùbá ló ní gbogbo kìíní. Ṣe báwọn òbí wa ní speaker wa àtàbí ẹbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, kò sí division, ẹyọ kan ni gbogbo àjọ ń jẹ, àjọ mọ, àjọ ń ṣe gbẹ. Táwọn oní tibí tó dé, divide and rule, ó di pé ẹ máa bára yín jà, ẹ̀yin ẹ lọ dominate, ẹ lọ ṣe eléyìí, ẹ oppress ara yín. Kò sí yẹn ní Yorùbá yìí o. Ẹyọ kan ní Yorùbá o, ẹyọ kan, one. Kò sí. Tẹ bá rí blueprint, ẹ rí i pé yes, Ọlọ́run dá padà níre fún wa ni. Ó tún wá dáa ju tẹ́lẹ̀ lọ. Káì, ó dáa gidi. Yorùbá first o, lẹ́yìn Ọlọ́run, èèyàn kan kò lè halẹ̀ mọ́ wa o. Rárá, rárá, rárá. Ọlọ́run ti ṣèyanu. Ṣẹ́rí Yorùbá eléyìí, kò sí pé àwọn kan ló lówó, gbogbo ẹni playing field yẹn ó level ni, equal opportunities ni. Bó bá ṣe fẹ́ ni mo máa ń sọ. Bó bá fẹ́ lọ opportunity ẹ̀ fi kọ́lé kan déédéé, bó bá fẹ́ kọ́ 1 million, wàhálà ti ẹ̀ yẹn, wàhálà ti bọ́sọ̀. Ọmọ Yorùbá ló nílẹ̀ Yorùbá o. Mo tún tún sọ o, ó kù díẹ̀ náà kárí. Ọmọ Yorùbá ló nílẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ìyanu ti ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ṣé bẹ́ẹ̀ rí tán dààmú kiri, tán pa gbogbo tán burúkú káàkiri? Ṣe rí wọn? Ẹ ti rí pọ́n ti rí pé òótọ́ ni tá à ń ṣe yìí. Àwọn wèrè tó nírọ́, wọ́n ti rí pé ó kọjá bẹ́ẹ̀. Ọlọ́run ló kúkú ṣe àwa kọ́, Ọlọ́run ló dá wa náà. Ọlọ́run ló dá wa ní Yorùbá. Ọlọ́run ló fún wa nílẹ̀, ló fún wa láṣà, ló fún wa gbogbo ẹ̀. Ọlọ́run dẹ̀ máa ṣe dáadáa fún àwọn amúnisìn náà. Àwọn náà ni o, àwọn náà tún gbé síbẹ̀ pé ah, ó yẹ kẹ́ máa respect right àwọn o, ó yẹ kẹ́ ó bá tàn gbogbo right wa kúnlẹ̀, ó kúnlẹ̀ rẹpẹtẹ. Ìwo la fẹ́ lò ń bẹ̀ tán? So ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run ló ṣe fún wa àgbà tó ń ṣe pé àkú commit crime, àbẹ́ nìkan kan jà. Nàìjíríà, Nàìjíríà wà Nàìjíríà o. Mo tún tún sọ, mo tún tún sọ o, àgbàjọba Nàìjíríà o. Àní kí Nàìjíríà má ṣèjọba ẹ o. Àní kí àwọn olófin àbáwọn ṣe ń sọ Yorùbá yẹn kán má ṣe o. Àwọn tó wà nínú ilẹ̀ Yorùbá Tán láwọn ń ṣe ìjọba Nàìjíríà, àwọn yẹn ni wàhálà o. Àwọn ẹni kan kúrò, wọ́n máa kúrò ní o. Ọmọ onílẹ̀ ti dé, ọmọ oníǹkan ti dé, àti dé, àti dé o, ní kíákíákíá. Àwọn yẹn nìkan ni àdẹ̀ ní ìdá. Kí la fẹ́ bá yín jà fún? Ẹ̀ ṣe bí Yorùbá náà lẹ́yìn náà, kí la fẹ́ bá yín jà fún? Wọ́n bá ń lò yín as enemy within, ẹ̀yin lẹ máa fọ ara yín ṣe ra yín. Kí ló kàn wá? A dẹ̀ ti kọ̀wé sí yín, internet láti ṣe yẹn notification ó tán pẹ̀lú aṣọ ọmọlúàbí. A ṣe petition, a ṣe declaration, a ṣe recognition, a ṣe reclamation, gbogbo ẹ̀ la ṣe. Tatúnṣe ọmọlúàbí, atúndákẹ́ à ń wò, à ń dákẹ́ à ń wò yìí. Àbẹ́malẹ̀ rí ìwé tán fi ta fi ránṣẹ́ sí ní ẹ̀rí gbà náà, ẹ gbà, ẹ sáyìn fún tí gbogbo ayé rí. Tádẹ̀ ti fẹ̀rí síbẹ̀ pé ẹ gbà á o, a ti fún yín o, ẹ ti gbà á o, gbogbo ayé ti gbọ́. Ẹ̀hẹ́n, so èwo la wá ṣe báyìí? A commit crime, ẹ̀tọ́ wa ni, Ọlọ́run ló ṣe, kì í ṣe yan. Ẹ̀rí kan ti mọ̀ òun ní gbogbo rádaràda ìtànkítàn wọn máa sọ níta. Ọmọ Yorùbá mọ ilẹ̀ wa tẹ́pọ́ Ọlọ́run ló pin fún wa, tó fi omi pin fúnra ara Ọlọ́run alààyè ló pin. Kó ṣe sọmí yẹn kalẹ̀ sí omi, ó ti mọ táwọn olórí burúkú ìfẹ́ ṣe. Irọ́ lẹ pa o, ẹ má bínú torí Ọlọ́run. Ìyanu ti ṣẹlẹ̀, ó dé tán. Mo ń sọ, mo tún tún sọ. Ṣe rí pé ìgbà tí brọ́dà mi ka iye àjèjì tó wà ń gbà ẹ̀wọ̀n tó nǹkan kan, tẹ bá rí sìn, wọ́n ti kúnlẹ̀, ẹnu wọn ti ẹ̀ ń dún pàpàpà, ẹnu wọn ró. Ibòmíì gan, àwọn náà tún control ọmọ Yorùbá lórí ilẹ̀ wọn. Ọlọ́run, èè tádélé bá dé tán sìn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run tí mú àwọlé, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, mo ò pẹ́yìn àjèjì tó wà nílẹ̀ Yorùbá ẹ̀ ní ṣìṣe, torí tẹ́ bá ṣìṣe, ìran yìí máa ṣìṣe táyé máa fi parẹ́ ni. Ìrankíran tó wà nílẹ̀ Yorùbá tí ò kí ń ṣe Yorùbá, tó bá ṣìṣe, ìran ẹ̀ máa ṣìṣe táyé máa fi parẹ́. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣé mọ̀ pé tí ń ṣe lóríṣiríṣi? Ṣé mọ̀ pé ń ṣe ẹ̀yin Fúlàní, ẹ pa ọmọ Yorùbá, Ọ̀wọ̀ massacre, ẹ ṣe Ìgàngán, ẹ ṣe ẹ lé wọn kò bẹ́, ẹ ṣe gbogbo oríṣiríṣi kidnapping, gbogbo oríṣiríṣi, ẹ máa pa oko. Ẹ mọ̀ pé tún lọ ṣe ní ìwéré ilé lẹ́nu ọjọ́ 3 yìí, tẹni kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́ àbí ẹ ṣe ní sọ bẹ́ẹ̀ nígbà tí ọba Yorùbá tó fi Fúlàní sí káńsọ̀. Ọlọ́run ò tẹrábọ̀dù lẹ́yìn pé kò tún ṣọba Yorùbá. Ṣẹ́rí bọ́n ṣe máa ń lò wọ́n? Ṣẹ́rí bọ́n ṣe ń lò wọ́n? Ṣẹ́ ti rí àbọ̀dè tó ń gbà káàkiri lẹ́yìn pé kò sí kankan tó ń jọba nú ayé wọn mọ́ o? Ṣẹ́rí ọ̀nà tán fi ń lò wọ́n, tán sì ń pè wọ́n lórúkọ, tán ń sà wọ́n first class, second class, ọba wa, wọn bàbá wa. Ṣé ń gbọ́? Ṣé ń ríṣẹ́ fi Fúlàní sí káńsù ilẹ̀ Yorùbá tó dẹ̀ mọ́ nǹkan tó jẹ́ Yorùbá? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí Fúlàní sọ? Òun máa conquer territory. Ṣé bẹ́ẹ̀ gbọ́ àbẹ́ẹ̀ gbọ́? Ìwọ náà ló wá ló ń fi Fúlàní sí káńsù ọba Yorùbá. Ṣé gbọ́n tó sọ? Wọn sọ lásán o. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé wọ́n gbé àwọn náà carry tiwọn náà out, bí àwọn tòyìnbó ṣe carry tiwọn out. Àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ mọ̀, bẹ́ẹ̀ mọ̀ ǹgbà tí ò ṣe pẹ́ mọ̀. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo ilẹ̀ Yorùbá ń sìn? Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe rí? Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ìyanu ti ṣẹlẹ̀. Mí dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ológun, mo tún tún sọ, mo tún tún sọ, ẹ̀tọ́ wa ní o, right wa ní orílẹ̀-èdè wa, ancestral land wa, bàbá àjogúnbá, àbí ṣé mo gbà?
Ilẹ̀ àjogúnbá wa.
Àjogúnbá wa òun ni o, orílẹ̀ wa ni o. Gbogbo barrack tó wà ń bẹ̀, mo tún tún sọ, ẹ̀yin ọmọ Yorùbá tó wà ń bẹ̀, àbí tí kì bá ṣe pé ọmọ Yorùbá wà ń bẹ̀, kò bá jẹ́ méjì ní, kò bá jẹ́ mẹ́ta, kò bá jẹ́ yọkan ní, ìwọ ọmọ Yorùbá tó wà ń bẹ̀, ẹ̀tọ́ ẹni láti gba barrack tó wà ń bẹ̀, torí lórí ilẹ̀ bàbá ẹ̀ ni. Àwa ni ẹni tó fẹ́ bá ẹ fà á, ẹ jẹ́ àwọn òǹgbà náà, ó dìgbà náà, kò sí wàhálà. Ìyanu Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe ìyanu ní gidi. Ẹ jẹ́ ká remain focused, ká remain faithful and firm. Ẹ jẹ́ avoid the distraction tó gbogbo àwọn ilé rádaràda distraction ni wọn kẹ́yìn máa sọ pé Kwara, Kogi, ibẹ̀ náà ti kan ní o, ò ń ṣe ilẹ̀ Yorùbá. Tọ́lọ́run fomi pín fúnra rẹ̀, gbogbo ilẹ̀ ayé yín máa bàjẹ́, tí gbogbo tọ́lọ́run dá máa bínú sí, ọ̀run máa bínú sí, Ọlọ́run máa pàṣẹ kúkú, máa pàṣẹ ìparun lé gbogbo yín lórí ni. Ẹ máa perish, ẹ ní exist mọ́. Kí ló dé? Kí ló dé tó jẹ́ pọ̀nkan Yorùbá yóò ní gbogbo ìrànjú mọ́? Ẹ̀ ń gbà, ẹ̀ ń gbà. Èkó náà tẹ̀ ń pariwo kiri, ẹ wo island tó wà lẹ́kọ̀ọ́, mélòó ni indigenous ọmọ Yorùbá wà ń bẹ̀? Mélòó ni? Ẹ sọ gbogbo ẹni gbogbo wọn dẹrú tán, ẹ sọ ọmọ Yorùbá dà àlùmájòrì.
Ẹ sọ ọmọ Yorùbá di kókó máa ṣe nǹkan tẹ́tí ò gbọ́dọ̀ rí, tójú ò gbọ́dọ̀ rí, tẹ́tí ò gbọ́dọ̀ gbọ́, tẹ́nu ò gbọ́dọ̀ sọ. Sọ ọmọ Yorùbá di dáadáa, ká má sọ pé sọ wọ́n di dàkúdà. Ẹ wo gbogbo nǹkan tẹ́ sọ ọ̀dọ̀ ọmọ Yorùbá dà. Kò síṣẹ́, kò sí nǹkan kan. Àìmọye tó kú sórí omi, tó kú sí desert. Ẹ wá ń sọ wọ́n dọmọ agbèrò, ọmọ tuálè, àbí báwọn ṣe ń sọ tuálè. Ẹ sọ àwọn ọmọ Yorùbá, ọmọ ológo, ọmọ aládé. Ọlọ́run o, ìyanu ti ṣẹlẹ̀. Ọlọ́run ti ṣe, ó ti ṣe restoration, ó ti ṣe revival. Ọlọ́run ti ṣe, ó ti ṣe deliverance, ó ti ṣe. Ìyanu ti ṣẹlẹ̀. A máa rógbò wa lójú òní tiwa lágbára Ọlọ́run. Ẹ má bínú tó Ọlọ́run pé mo gbàsìkò yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, brother mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo yọ yín lẹ́nu o. Ẹ gbélé sókè, ẹ padà sẹ, ẹ gbélé sí.
Ẹ wo, omi ti ń jábọ́ lójú mi wíwá pé, do we really deserve you?
Ọlọ́run ni o, à ń jíṣẹ́ Ọlọ́run ni o, gbogbo wa ni o. Ẹ má bínú, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo wá ń retí o tí mo àbá dé, ẹ jẹ́ kí títì ya, ó ya pátápátá, kí èrò bọ́ta o, torí mo ti sọ fún wọn pé mi ò ní gbà. Ọlọ́run má jẹ́ ara burú. Wọn ò ń fárí lórí ẹ lẹ́yìn olórí láyéláyé. Ojú àwo làwo fi ń gbọbẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ni, kì í ṣe ìgbéraga. Ìgbéraga kọ́, agbára Ọlọ́run tó ń jẹ́ èmi ni. Òun ni mò ń sọ fún yín. Mú à ń bọ̀, mo dé tán sẹ̀. Ẹni tó bá ní kí n má dé, àní mi ò ní dé bá ẹ. Tí n bá dẹ̀ bá ẹ, rabaraba láyé ẹ máa jẹ́ to the end of time. Ayé ẹ máa parun ni to the end of time. Mo dé tán. Tẹ bá gbọ́ pé mo àdé, ẹni tó bá sá sínú ilé, ah, in fact, n tí n bá sọ máa mú o. Tí n bá ti dé, tí mo sọ, n tí n bá sọ báyìí, ọ̀run máa gbọ́, ayé máa gbọ́, ó dẹ̀ máa mú. Òótọ́ ni mo sọ fún yẹn. Ìyẹn ń ṣe èyí ṣe pé èèyàn ń dẹ́rù bá yan o pé ah ah, Ọlọ́run ṣoore ìtàn fún wa, Ọlọ́run ṣe eré gidi kankan. Ẹ tún wá lẹ wà sínú ilé, ẹ̀rù ń bà yín, ẹ sá sínú ilé. Ah, ẹ má try ẹ o, ọmọ Yorùbá, ẹ má try ẹ. Mo sọ fún yín. Ẹ gbọ́ pé mú adìẹ lẹ sá sínú ilé, ẹ má try ẹ. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Kí ni orí wa ò ní gbà bọ̀dé o, orí wa ò ní gbà bọ̀dé. Ẹ má try ẹ. Ẹ má rò pé àwọn kan sọ fún ẹ má jáde ẹ kíní kan nǹkan táwọn ṣe ń Lẹ́kì àwọn wo níbo. Nàìjíríà nìyẹn, Nàìjíríà lẹ máa ti lọ bá wọn nìyẹn. Tí Nàìjíríà bá tó bẹ́ẹ̀, kó try ẹ. Àgbáyé gan mọ̀ ń tà ń sọ yìí, ó kọjá bẹ́ẹ̀. Eré lẹ ń pè ní ṣé nítorí àpariwo àfàjà àfàjà, nítorí peace la fẹ́ náà. Kí ló dé ta fẹ́ sọ pé Nàìjíríà òkè? Kí ló dé ta fẹ́ jà? Kí ló dé ta fẹ́ bá Nàìjíríà jà? Ṣebí Nàìjíríà náà ló ń jí gbogbo nǹkan Yorùbá yìí? Ṣebí Nàìjíríà ni? Kí ló dé ta fẹ́ bá Nàìjíríà jà? Kí ló ṣẹlẹ̀? Ṣebí gbogbo dúdú Áfíríkà ẹyọkan ni? Ṣebí gbogbo Áfíríkà ẹyọkan ni? Ṣebí èdè ló yàtọ̀? Àbí tí dúdú bá lọ sẹ́yìn ìlú, kí dúdú máa kọ́kọ́ pé Áfíríkà ní ẹ̀kọ́ tó máa ṣàlàyé ara ẹ̀? Mo wá láti Zimbabwe ni o. Ah, ní o, Kenya mo ti wá o. Ó ṣe máa ṣàlàyé ara ẹ̀. Áfíríkà náà máa kẹ́ ẹ́. So kí ló dé ta fẹ́ bá Nàìjíríà jà? Kí ló dé tára tá máa lọ ṣe divide ẹrù tó fẹ́ dá ogun sílẹ̀? Kí ló fa ogun? Kí ló mú ogun wá? Ṣé Nàìjíríà ò lè rí oore ní ara Yorùbá ni? Àbí Yorùbá náà ò lè róore lára Nàìjíríà ni? Ṣùgbọ́n tẹ bá sọ pé ẹ fẹ́ kó fọ́jú, kó parun pátápátá, kó bàjẹ́, ẹ tí àyẹ tẹ bá ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bá ṣe ẹ̀yin àti ta ni? Ọlọ́run o, mú à Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run àtìlẹ́yìn ní Ọlọ́run ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Mo dé tán. Gbogbo rọ́tẹ̀ ń pa fúnra yín, ẹ rí i pé ẹ máa parun, ẹ máa ṣera yín, gbogbo yín pátá. Gbogbo kòtò tẹ̀ ń gbé, ẹ máa kó sínú, ẹ máa parun tí gbogbo tẹ nínú àrígiṣẹ́gi yín ni o. Orí yín lẹ máa fi gbé ọ̀gẹ̀dẹ̀ yín, ọwọ́ yín lẹ máa fi, ẹ máa fi nọra yín pakú ni tẹ́ ẹ̀ ní sí mọ́. Mo dé tán, kí lẹ fẹ́ ṣe, ẹ̀yin àti ta ni? Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé mo ṣe nǹkan tó jẹ́ pé kò ń ṣe right ni? Àbí mo wá bá yín ní Nàìjíríà pé mo fẹ́ gba? Ṣé gbogbo nǹkan tí mo kà sílẹ̀ sí, mo ní mo fẹ́ gba ọ̀dọ̀ yín ni? Ṣé mo dá Àbújá àbí mo dẹ́niwà nílẹ̀ ẹ̀ Nàìjíríà? Ìmùlẹ̀ tó jẹ́ tiwa, àtúnṣe mójú kúrò náà ni, àtúnṣe mójú kúrò torí paper ó support ẹ̀. Tí Ẹdó tẹ kó kúrò, táwọn amúnisìn kó kúrò torí paper support ẹ̀, àdẹ̀mójú kúrò. Ẹ̀yin wá ń pín kúkú pín, ẹ̀ ń pín, ẹ̀ ń pín Kwara. Paper wo lẹ́yìn rò pé fẹ́ fi pín ná? Ṣé ológun tẹ mọ̀ pé illegitimate government ni yín? Kò ní ìdí kí n sọ, ó kù díẹ̀, ó yá ká pàdé kóòtù mọ́. Ẹ try ẹ. Ẹ ṣé jàre.
Brother mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo yọ yín lẹ́nu.
Ah, mummy, ẹ yọ wá lẹ́nu àtọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ẹ má bínú pé mo gbà àsìkò yín o, ẹ má bínú o.
Àwa àwa gan ló Àwa gan ló yẹ ká máa sọ fún yín pé kẹjọ mọ́ mi pé torí ọ̀rọ̀ wa à ń stress yín.
Ah, ìran mi ni, ìran mi ni o.
Because àmọ́ bí a ṣe lè dúpẹ́, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe fún wa, mummy. Honestly, èyí tí mo tún gbọ́ lálẹ́ yìí, ó ìfá mi lè parọ́ fún yín, ó ń gbomi lójú mi ni.
Ọlọ́run ni, Ọlọ́run ti rí, ó ti rí nǹkan fi tán fẹ́ ṣe fún wa. Kò ní sẹ́kún lójú wa, ayọ̀ ni. Ah, ayọ̀ ni. Ọlọ́run ti ṣèyanu. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gbogbo ẹ̀yin, ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé.
Ẹ má bínú o pé mo gba time yín o. Ẹ enjoy the rest of your weekend. Ẹ ṣé gbogbo ẹ̀yin team wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé gan-an.
Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Ẹ̀yin tẹ́ ń fún wa lówó, tẹ́ ń ṣó ìfẹ́ sí wa, tẹ́ ń ṣó ìfẹ́ sí ìran yín, tẹ́ ń ṣàánú ìran yín, gbogbo wa pátá, ojú òní tiwa. A máa rí bá ti ṣe níre, a máa rọ́nà gbégbà níre, a máa gbúrò ara wa sáyọ̀ pẹ̀lú ìdùnnú àtayọ̀. A máa fi ríra wa báyìí, tá a dẹ̀ máa jóore lẹ́wà. Àwa la ní o, àwa lọ́lọ́run fún, a dẹ̀ máa gbà á. Ó ti tẹ̀ wá lọ́wọ́, ó máa pẹ́ pẹ̀lú wa, a máa rí lò títí láé. Èyí tó lè fa ìdíwọ́ ìdènà òun lẹ́ ń rí yìí o. Ogun lọ́lọ́run ṣe fún wa o. Ṣe mọ̀ padà bẹ́ẹ̀ ni ká ó máa ṣe ń pẹ̀, ó máa ṣe ń pẹ̀. Ṣe ti rí o? Ṣe ti rí ìdí tó Ọlọ́run ṣe ń tò tó ń tò? Gbogbo àwọn tán fẹ́ lò, gbogbo àwọn nǹkan tán máa lò, tán máa fi lò fún wọn, tán máa fi dàrú, tán rò pé àwọn fẹ́ ṣe divide and rule, divide and destroy, òun lẹ rí o. Àwọn ẹni bíi ìkà, Ọlọ́run ti dójú ti gbogbo wọn. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, ìyanu ti ṣẹlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. A pàdé ara wa láyọ̀ láìpẹ́ pẹ̀lú ìdùnnú àtayọ̀.
Ẹ ṣé gan-an. Ẹ pẹ́ fún wa láti
A máa tó ríra wa. Ọmọ Yorùbá tó bá wà ń bára kílẹ̀ Yorùbá, ẹ ready, ẹ take over ẹ. Ẹ bá ti gbọ́ pé mú àdé, mo tún sọ, ìyẹn ń ṣe kú o, ìyẹn ń ṣe pé ilẹ̀ Nàìjíríà kò sí ilẹ̀ Nàìjíríà mọ́ láyé. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ ṣojo. Ọmọ Yorùbá ń ṣojo akínní tí ò bá ń ṣe àwọn wèrè tán láwọn replace orí burúkú fúnra wọn, àwọn olórí burúkú. Ọlọ́run ti ṣàtúnṣe, Ọlọ́run ti gbà wá là, ó ti ṣe ìyanu, ó tiẹ̀ ti jẹ́ aka mòótọ́, ó ti set wa free, ó ti yá kó òun òkùnkùn nánú ìmọ́lẹ̀ la wa kedere ní gbogbo ẹ̀ hàn sí wa. Ọlọ́run ṣàánú fún wa. Gbogbo tó lè ba nǹkan jẹ́, òun ló ń fi hàn wáyé o. Àpò sọ ó ló máa tù wá lára. Àwọn tí ò ní jó tura, ó ti yá ń yọ wọn dànù, ó ń gbà wọn dànù ní inú iná ló ń dà wọn sí. Gbogbo ọ̀run bí wọn wo táwọn alálẹ̀ tó pa wọ́n run. Gbogbo tẹ bá pè ò ní jẹ́ fún yín mọ́, gbogbo yín pátá. Gbogbo tẹ bá pè, gbogbo tẹ ń lohùn fún, gbogbo tẹ ń láṣẹ fún, gbogbo tẹ lẹ́ ń ṣe, ẹ gbàdúrà ni kò ní jẹ́, ẹgbẹ́ ẹ ṣe tuntun ni kò ní jẹ́, ẹgbẹ́ bọ́ ni kò ní jẹ́. Gbogbo tẹ bá ṣe kò jẹ́ fún yín mọ́. Ọ̀run máa bínú sí, ayé máa bínú sí yín, gbogbo onílẹ̀ máa dojú ìjà kọ yín. Gbogbo orí tẹ fìyà jẹ, gbogbo orí tẹ ń pa, tẹ ń ṣe, tẹ ń mẹ̀jẹ̀, tẹ ń mẹ̀jẹ̀ ọmọ èèyàn, tẹ ń jẹra ara èèyàn, gbogbo wọn pátá, orí wọn máa bì yín, ó máa bá yín jà, ó máa pa yín run. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run wà pẹ̀lú wa. Láyọ̀ la máa pàdé. God bless you.
Ẹ ṣé gan, mummy.